الله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين عونك يا معين ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Àlékún kí Ọlọ́run àti ìjọ Ọlọ́run kó bá àwọn sọ̀hábà nẹ́bì, àwọn aráalé ànẹ́bì, gbogbo àwọn ẹni ire tí wọ́n ti lọ, wọ́n bá wa kẹ́ ẹnì kọ̀ọ̀kan wọn.
Àmín.
Gbogbo àwọn tí wọ́n ṣẹ́kù láàyè kọ̀ọ̀kan tí a ń dàlùbáríkà wọn lóde, Ọlọ́run bá wa báyìí wọn lọ́wọ́. Ní àdásàlẹ́sà bàbá wa Maulana Mudirul Markaz Hafidhahullahu ta'ala wa nasarahu. Ọlọ́run bá wa ṣàlékún ìjẹ́rí ọ̀tá fún bàbá.
Àmín.
Bá wa gbé wọn lérí ọ̀tá wọn, ọ̀tá nú ilé, ọ̀tá jìnnà tòsí tinú ọmọ kéwù ni, Ọlọ́run bá wa gbé wọn lékè.
Àmín.
Ọlọ́run nàbí lọ́dọ̀ Ọlọ́run, la hawla wala quwwata Gbogbo àwọn jàmáà lọ́kùnrin àti lóbìnrin, lókèrè àti nítòsí, à ń kíra wa kúrú òǹgbẹ pé àkúṣe ládá ọlọmọsàgbà lẹ́sìn fún ẹnìkọ̀ọ̀kan wa.
Illa billahi al-aliyyil azim. Àmín.
Gbogbo àwọn olólùfẹ́ Jakmal àti olólùfẹ́ òdodo jákèjádò àgbáńlá ayé, Ọlọ́run jẹ́ kí a máa bẹ nínú àánú Ọlọ́run sí. La hawla wala quwwata
Illa billahi al-aliyyil azim.
Níkàlẹ̀ àwọn àlùfáà wa bẹ̀rẹ̀ Samadu Sheikh Alhaji Abdulwasa Salman Waliyullah Atayese Jakmal Asadul Waizi ọmọ Babalágége, àlékún ìsọ Ọlọ́run àti àlékún àánú Ọlọ́run sí, àlékún máa ń so ìǹbẹ lẹ́yìn rẹ̀ sí tọ́lọ́ máa ń sọ fún àwọn ẹni ẹ̀, Ọlọ́run máa dáwọ́ ẹ̀ láyéláyé, má sọ pé ó sì mọ́ o.
Àmín.
La hawla wala quwwata Hayyakumullah.
Illa billahi al-aliyyil azim.
Alhamdulillahi rabbil alamin.
Alhamdulillah.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Àfi gbogbo àwa mùsùlùmí kárí ayé.
Alhamdulillah.
Ọlọ́run bí Ramadan dé yìí àti wà nínú Laylatul Qadr. Ẹni ni wọ́n máa jẹ́ 25 of Ramadan. Ilẹ̀ ọ̀la wọ́n máa jẹ́ 26 27. Tó ọ̀pọ̀lọpọ̀ kọ́ bá sáwọ́lá ní Muhammad.
Allah alayhi wa sallam.
Ọlọ́run kí ó jẹ́ kí abẹ̀mí gbàjá.
Àmín.
Wọ́n láwọn ẹni ọ̀hún.
Àmín.
Àwọn àlùfáà wa Sheikh Abdul Hakim Yahya Murtada.
Adamallahu hayatahu.
Akin púpọ̀. Ọlọ́run kọ́ wọlé àbá Sheikh Yahya, àfa wa ni wọ́n. Torí ọmọ àfa ẹ̀ ni àfa ẹ̀ ni ayé pé ọmọ àfa yẹn pé ọmọ àfa wa. Àgbọ̀ ọ̀rọ̀ àgbọ̀ nù ni.
Hayyakumullah.
Kalimatul humqa. Ọ̀rọ̀ nípa pé ọmọ àfa wa.
Àgọ̀ nìyí ni.
Àfa wa ni wọ́n. Ọlọ́mọsáde kí a rí yín pẹ́ o.
Àmín.
Ọba mudiru lagodi náà, ọlọ́mọsáde a rí wọn pẹ́.
Àmín.
Bàbá wa oníwàásí Sheikh Zakiruddin Yahya, Ọlọ́run jẹ́ kí a rí wọn pẹ́.
Àmín.
Bàbá mudiru Markaz, ọlọ́mọsábà wa pẹ̀lú wọn.
Àmín.
Bàbá wa olóra wa bàbá lọrin.
Sheikh.
Sheikh Sheikh wallahu
لا تخاف دركا ولا تخشى.
ولا hawla wala quwwata
Illa billahi al-aliyyil azim.
Kó fún wọn lọ́kàn balẹ̀.
Masha Allah.
Wọ́n wá sàlékún àánú rẹ̀ fún wọn sí.
Àmín.
Bàbá wa ìmáàmù Màlẹ́, bàbá ìmáàmù Gàmbàrí, bàbá ìmáàmù Fúlàní, bàbá wa Rabbana, bàbá wa pẹ̀lú wọn kó wá fẹ́ bàbá wa ìmáàmù àgbà.
Àmín.
Ọlá Muhammadu Rasulullah.
Allahu alayhi wa sallam.
Ọlá sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ọlá sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa
Gbogbo ibi tí a wà pátá tí a ti ń gbọ́rùn wa. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh.
Èyí tí a fẹ́ fi wọnú alkọ̀ tí a fẹ́ wọ̀ nísìnyí, èyí tá a fi wọnú rẹ̀ yóò ṣe déédéé ní tí a fẹ́ yí sí àyè díẹ̀, yóò ṣe déédéé ní tí a fẹ́ tá a sì fi ṣe tẹ̀mùhídù ọ̀rọ̀ wa láti ṣe àṣàṣù ẹ̀ qabla al-binahu alayhi kí ọ̀rọ̀ mọ́sá wọlé àná Muhammad òkú tí a fẹ́ sọ̀rọ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ mọ́sá fún wa sọ.
Àmín.
Ó yóò ṣe déédéé ti tọ́lọ́run.
Àmín.
Wọ́n wá ṣe déédéé tó ń là káyì.
Àmín.
Ala Muhammad Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Èyí tí a kọ́ fẹ́ lọ ni pé wà má ahadun min alsuni nasi saliman walaw annahu wà má ahadun min alsuni nasi salimun walaw annahu dhaka nabiyyul mutahharu.
Wa ma ahadun min alsuni nasi salimun walau annahu dhaka nabiyyu al-mutahharu.
Wa in kana miqdama ọ̀yákè.
Wa in kana miqdama yaquluna wajhu wa in kana mifdalan yaquluna mubzira wa in kana sikita yaquluna bukamoy wa in kana mintiqan yaquluna midaru وإن كان صواما وبالليل قائما يقولون زراف يرائي ويمكر فلا تهتفل بالناس في ذم وفنا ولا تخش غير الله فالله أكبر ولا تخش غير الله فالله أكبر.
Wa ma ahadun.
وما أحد من
Kò sẹ́nìkan láyé ta wà yìí min alsuni nasi salimun tó lè là lọ́wọ́ ahọ́n àwọn èèyàn. Ẹ̀rí bó ń tọ̀ wọ́n ṣe tó tọ́ là ń bí ahọ́n àwọn èèyàn láyé. Ayé ọ̀ máa rí sọ sí ọlá àfi tọ́ ọ̀ bá ń sínú sísítẹ́ẹ̀mù ayé lókù.
ولو أنه ذاك النبي المطهر.
Kọ́dà bó ń tọ̀ wọ́n bá jẹ́ ànábì, ọ̀gbọ́ kò lè jẹ́ ànábì o, àmọ́ ànábì gan-an fúnra rẹ̀ tọ́ mọ́, ànábì yú àtọ́hìr àlùmọ́tọ́hàr, ẹni tọ́ mọ́ tọ́lọ́hún tún mọ́, bá ànábì tí wàá mọ́ tóun. Wọ́n sì fi ààyè lẹ̀ àwọn aládìsí, àwọn Yahudi, ọ̀gbọ́ wọ́n sì wáàyè láti kírètì ìdọ̀tí sára ànábì káyé ó lè máa sọ̀rọ̀ ànábì bí ò ti dáa.
فإن مقداما يقولون وجوه.
فإن كان Fàyínká námìkìdámàl, tó bá jẹ́ pé èèyàn tí ń bẹ láyé ta wí yẹn mìkìdámàl, tó bá jẹ́ ni tí ń ṣáájú wájú ní ń wà ń yára, ìgbésẹ̀ rẹ̀ ń yá, ìgbésẹ̀ rẹ̀ ń yá, yẹ̀kúlúnà.
يقولون وجوه.
Wọ́n ní òní làákàyè, gbogbo ìgbà wájú wájú náà ni wọ́n máa bọ́ sí. Wọ́n sọ̀rọ̀ sí i la wípé kò ní làákàyè.
وإن كان مفضالا يقولون مبذر.
Wàyí ń ká nàmi fùdọ́ọ̀làn, tó bá jẹ́ ni tọ́lọ́run wá ṣàánú tó dá lọ́lá tí wọ́n á náwó, tí ń fowó ṣe tọ́lọ́run, tí ń kọ́ mọ́sálásí fún wa, ní ráwọn èèyàn Mákà, yẹ̀kúlú nà mọ̀bùzírù, wọ́n ní nánà àpapọ̀ mọ́bi tí ó náwó sí má mọ́sálásí lọ́wọ́ kan tó tó máa náwó sí tọ́lọ́run ní fowó ṣe, wọ́n sì bu lérí pé ń ṣe tọ́lọ́run.
وإن كان سكيطا يقولون بكم.
Wàyí ń ká nà sí kíntàn, tó bá jẹ́ ni tí dákẹ́ tí èyí sọ̀rọ̀, ẹgbẹ́ jẹ́jẹ́ rẹ̀ ní jòkó, jẹ́jẹ́ ẹ̀ ní lọ, kò ní tọ́ ẹnìkan, kò ní bú ẹnìkan, yóò dákẹ́ jẹ́ ni. Kódà bẹ́ẹ̀ tẹ́ mọ́lẹ̀ kò ní sọ̀rọ̀, bẹ́ẹ̀ gún ní nǹkan kò ní sọ̀rọ̀, kò ní ṣe yé, bẹ́ẹ̀ gba létí kò ní sọ̀rọ̀, àtọkọ etí òsì kò tún gbá tòsì. Yẹ̀kúlù na àbùkámù, wọ́n máa lè bá pé wọ́n á ṣe di ayaya báyìí, wọ́n á ṣe gọ̀ báyìí. Ṣé wọ́n lẹ́nu tí wọ́n fi ń sọ̀rọ̀ ní ńgbà wọn bú ọ? Ṣé wọ́n lẹ́nu tí wọ́n fi ń sọ̀rọ̀ ni? Ó wá dákẹ́ kalẹ̀ bí ọ̀dẹ̀ ọmọ gọ́ o.
وإن كان منطقا يقولون ميذر.
Wọ́n wí bẹ́ẹ̀. Wàyí ń ká na mìntíkà, tọ́ba tó wá jẹ́ ni tó lè sọ̀rọ̀ dáadáa tó mọ̀rọ̀ sọ, yẹ̀kúlúnà wọ́n ní sọkúsọ ní sọ, wọ́n ní ó ń sọkúsọ, ẹlẹ́nu gbọ́rọ̀, ó ti lè sọ̀rọ̀ jù, ẹnu ń já wáyà, kò sókọ̀ ohun tí wọn ò ní pè é.
مهذر.
Wọ́n ní ẹnu rẹ̀ ẹlẹ́nu gbọ́rọ̀, ẹlẹ́nu ṣe gbá, ẹlẹ́nu wọ́n tún bù náà ni.
وإن كان صواما وبالليل قائما.
Wa in kana sawwaman wa bil-layli qa'ima. In kana sawwaman, tó bá jẹ́ni tó lè gbàwẹ̀ dáadáa, ẹ máa gbàwẹ̀ púpọ̀ dáadáa. Ògbà kan tí yẹ gbàwẹ̀, yó gbàwẹ̀ Monday, Thursday, yó gbàwẹ̀ Shaban, yó gbàwẹ̀ Rajab, yó gbàwẹ̀ Ayyamul Bid, yó gbàwẹ̀ Yawmul Arafa, yó gbàwẹ̀ Situ Shawwal. Ẹ máa wá gbàwẹ̀ dáadáa. Aw yasumu yawma yafturu yawma, a máa gbàwẹ̀ ńjọ́ kan, a máa fi jọ́ kan jẹun. Yaquluna Wa bil-layli qa'ima.
وبالليل
Tí wọ́n ń fi òru rẹ̀ dìde kírun, tí ń ṣe náfìlà, tí ó sùn lálẹ́ ń ṣe náfìlà ni ọba dọ̀sán àtúfọ̀sán gbàwẹ̀.
يقولون زراف يراهي ويمكر.
Yaquluna sarrafu, alókùrọ́mà ni àwẹ̀ ẹ̀rọ ní ń gbà yòrá ì nǹkan ń ṣe kárí mi ká lè rí i pé òun sin lọ́hùn ni.
ويمكر.
Ètè ní ń dà,
فلا تحتفل بالناس في ذم وفناء.
Wàlá tahtafil bin nas, má fọ́ fáwọn èèyàn, má tẹ̀lé wọn, má tẹ̀lẹ́nu ẹ̀hẹ́.
في الذم
La tahtafil bin nas, má tẹ̀lẹ́nu o. Ìzámì èèyàn bú ọ ni, wazana àbí wọ́n yìn ọ́. Béèyàn bá bú ọ, má tẹ̀lé. Béèyàn bá yìn ọ́, má gba ẹ̀yìn láàyè, tọ́rẹ́ ni ó yìn ọ́ lónìí lè bú ọ lọ́la.
ولا تخش غير الله فالله أكبر.
Ee.
ولا تخش غير الله فالله أكبر.
Wàlá takhsha ghayra Allah, má bẹ̀rù ẹnìkan lẹ́yìn Ọlọ́run.
فالله أكبر.
Ọlọ́run nìkan ló tóbi, lẹ́yìn Ọlọ́run kankan ò tún tóbi mọ́. Ọlọ́run ò lo àkìbárò fún nǹkan kan lẹ́yìn òun, àbí rìdíwánu rẹ̀ nìkan ló tún lo àkìbárò fún. Rìdíwánu ọ̀hún náà tó wà àkìbárò, ṣé bọ́ba tó ọba tí ń jẹ́ àkìbárò ló ní rìdíwánu láyé àkìbárò. Ọlọ́run nìkan náà lọ́ba tó tóbi, má bẹ̀rù nǹkan kan, Ọlọ́run nìkan náà nìkan bẹ̀rù.
Allahu Akbar.
Naam, Kọ́sìm.
Na'am.
Lérí àwọn ọ̀rọ̀ tí ń lọ
láyé
láyé lónìí, tí sì ti ń lọ yẹjúrí wàlá yasalu yẹjúrí.
Ní yé máa lọ
Kò ní yé má máa lọ bẹ́ẹ̀, ọgbọ́n.
Hayyakumullah.
Hatta yuzhira Allahu al-haqqa, títí tọ́lọ́run ó fi fi òdodo hàn, ọgbọ́.
Allahu Akbar.
Na'am.
Tọ́lọ́run ó sì fi ṣe alfọ́sílù bayna al-haqqi wad-dalal wal-batil wa bayna as-sidqi wal-kadhib, láàrin irọ́ àti òdodo tọ́lọ́run fi ṣe fásẹ̀lẹ̀ ẹ̀. Mùlánà Sheikh Adam
Radiyallahu ta'ala anhu.
Àfá mufti Nàìjíríà, mufti gbogbo Nàìjíríà pátá, ó sọ ọ̀rọ̀ kan nípa Sheikh Adam.
Radiyallahu ta'ala anhu.
Ó ní Sheikh Adam Abdullahi al-Ilori alimun kabirun, ó ńlá àfà ńláńlá ní Sheikh Adam, walakinnahu masilumun fi biladihi. Ó ní àmọ́ wọ́n ṣàbòsí fún nílùú ẹ̀.
Allahu akbar.
Àbòsí tí wọ́n ń ṣe fún Sheikh Adam látàná, àbòsí òun ni ọ̀tán lẹ́dùn ni.
Jalla jalaluhu.
Lójú ayé Sheikh Adam ni wọ́n ti ń ṣàbòsí fún Sheikh Adam. Wọ́n á dẹ́kun àbòsí yìí, mùdírù kọ́ ni wọ́n ń bájà, iṣẹ́ Sheikh Adam gangan ni wọ́n fẹ́ rí. Gbogbo ẹni bá sì lóun ò ní rí iṣẹ́ Sheikh Adam, iṣẹ́ tí ò ní hùbìnlẹ̀ tí ó yọ.
Allah.
Ọlá àjọ wọn ń sunrun wọn, ọlá haku Sheikh Adam ti ń bẹ lérí kó wa.
Àmín.
Kò sí ilé òun láyé ní gbogbo Ìlọrin yìí, kò sí ilé òun láyé ní gbogbo ilẹ̀ Yorùbá yìí. Ọgbọ́ adakọ̀ Ìlọrin bizat nínú ilé kan ní Ìlọrin tí Sheikh Adamu fún tí ò ní haku ń bẹ,
Na'am. Masha Allah.
tí Sheikh Adamu ní tí wọ́n dá padà fún, kò sí. Kò wá sí ilẹ̀ Yorùbá, kò sẹ́kùlù kan nínú ìlú Yorùbá tí Sheikh Adamu ní haku tí wọ́n fún.
Masha Allah.
Kò wá sẹ́kù ìlú kan lù ilẹ̀ Haúsá, ní gbogbo Haúsá pátá, Sheikh Adamu ní haku tí wọ́n gbà lọ́wọ́ ọmọ Haúsá. Wọ́n ní haku tí wọ́n gbà lọ́wọ́ wọn, wọ́n léyìí tí wọ́n gbà nílẹ̀ Yorùbá, wọ́n sì léyìí tí wọ́n gbà ńlọrin yìí. Èwo la ti wá fún Sheikh Adamu ńjọ́ tí ń bẹ láyé? Èwo la fún wọn lẹ́yìn ìgbà tí wọ́n kú tán? Kàkàká fún wọn ní haku ni aláàfẹ́ basẹ̀ rẹ̀ jẹ́ lẹ́ni tó ń yẹ iṣẹ́ àwọn tó bá, àwọn tí ò bá, àwọn tí ò bá láyé. Ó yẹ iṣẹ́ wọn, ó jí ìrántí wọn, ó jí orúkọ wọn, tó ń kálukú náà sì mà bẹ́ẹ̀. La yakhfa alayna.
Kò pamọ́ fẹ́ níbọ̀.
Kọ̀pamọ́ fẹ́ nìkan, ọ̀gbọ́.
Gbọ́jú bàbá.
Bí ṣe sí Ádámù ti wá rí bó ti wá rí wọn, káwá wípé irú ẹni bẹ́ẹ̀ láàmà sáré wípé aláàfẹ́ gbúrú ẹ̀ mà, àfẹ́ gbúrú ẹ̀ mà, tí kì í bá já sí wípé Sheikh Ádámù tó bá pé Sheikh Ádámù bá fi ẹ̀mí mo fẹ́ jọ̀gá ṣe ń jọ náà, tó bá kí bàbá bá fẹ̀mí wípé ìfẹ́ nìkan ó tó mi ṣe é, tó bá fẹ̀mí wípé ìfẹ́ kí nǹkan kan ó dìde lẹ́yìn mi ṣe é, tó bá yẹ kó bá fẹ̀mí wípé lẹ́yìn mi àtàwọn ọmọ mi ìfẹ́ rí nǹkan, ìfẹ́ kí nǹkan kan bá wọn mọ́, tó bá fi ṣe é, gbogbo ogun táwọn èèyàn ń kó jẹ Amẹ́ríkà tó sì ń kó bàbá Mùdírù lónìí yìí, wọ́n ti jẹjà ogun ọ̀hún.
Allahu Akbar.
Àníyàn Sheikh Ádámù tí wọ́n fi ṣiṣẹ́ òun ni ò jẹ́ kẹ́ ẹ rí bí jẹjà, ẹ sì ní jẹjà.
Àmín.
Lọ́mọ kéwú ni tó jẹ́ lérí ibú ọmọ kéwú. Àbílẹ̀ àfáà míì náà tí èso ọmọ kéwú Sheikh Adam, tí Sheikh Adam bu ọlá fáwọn tó bí, àlùbáríkọ ọlá tán bu fáwọn tó bí ìwọ nínú ilé tó ti jáde tí wọ́n dá akọ wọn sínú tíra tí wọn ò jókòó wọn parẹ́ táwọn Lárúbáwá fi mọ̀ wọn. Àlùbáríkà àwọn tó bí ọ̀hún náà tí Sheikh Adam jíran tí wọn kalẹ̀ tí òjò parẹ́ dùn ní tá a fi dé tá a fi mọ̀ wọn. Àlùbáríkà àwọn náà ní òní jẹ́ wọ́n náà ní òní jẹ́ ọ jẹjà.
Insha Allah Rahman.
Àmín ya Allah.
Mọ̀lánà Sheikh Adam ṣe tíra. Àwọn Yorùbá lẹ́nu tọ́rọ̀ bá ń dùn ayé fọ́rọ̀ lọ. Ayé sì ṣe hànà ọmọ kíw. Ẹni tí ń bá ń bú wa, èébú tí wọ́n ń bú wa àwọn ọ̀ràn àwa.
Aláì kò dùn wá.
La yadurru sahibal haqqi kasratul mukhalifi. Gbogbo èyí tẹ́ ń sọ kí tẹ́ ń sọ lérí mídíà òun, ó ti bá wọn. Èmi bí mo ti wà yìí bizat, èébú èédùn mí. Kí èèyàn 100 kójọ kún bú mi, èèmà rẹ̀ nìní. Àmọ́ jẹ́ mi ó fún wọn lẹ́yọ̀ kan.
Búlà lẹ́yọ̀ kan tí wà ní.
Ó ronú lè kó sí kànga lẹ́yìn ni. Èébú èédùn èmi.
Ẹnìkan ní á sójà pẹ́ téèyàn bá ní mọ́ni dáadáa, wọ́n lè fẹnu lé ọkù láyé.
Èébú èédùn èmi. Kódà kí ẹgbẹ́ kó ẹgbẹ̀rún èèyàn jọba yìí kó máa bú mi báyìí. Ó ti wá èmi ọkàn máa rẹ́ ní tèmi ni. Ká tó wá pé social media.
Àmọ́ kù múlẹ̀.
Ká tó wá pé comment. Comment èsì nǹkan tí èèyàn lè tẹ̀lé. Kódà ń bẹnu comment ẹ pé ẹni tí ń gbèjà òun kẹ́ ẹ kọ́ fẹ́ràn ń tọ̀hún. Ó ní gáràdì tóun fi tún hètì ẹni tí wọ́n jọ ń jà. Àwọn méjì tán jà ló hètì o, àmọ́ hètì ẹnìkan jẹ́ ẹnìkan lọ. Ló fi wá comment pé jẹ́ ń fẹ́ kan gbè lẹ́yìn eléyìí kí n fi ráyè gbá eléyìí. Èyí tọ́wọ́ wàá rò pé bóyá òun ni wọ́n fẹ́ràn àtàwọn comment, wọ́n kọ́ wọ́n fẹ́ràn. Ọ comment tán ó sì like fídíò mi.
Inshallah.
So ọkẹ́ wá jẹ́ kí ni wọ́n ó disturb èmi. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo àwọn ọmọ kéékèèké tí wọ́n ń kó sérí mídíà tẹ́ ń fowó ra àwọn tẹ́ ń fún lówó oṣù. Láwọn ọmọ ogun tẹ́ kó jáde, ẹni pé a kọ ọmọ ogun jáde, àwọ̀ àwọn ọmọ ogun adé pé feeders team ni wọ́n.
Àwọn division
Ọgbọ́ àwọn ọmọ division 3. Ńgbà tí ẹ wá kó àwọn feeders team tó wá kó wọn kalẹ̀, tó wá kó wọn ti Chelsea. Sẹ́ni pé àwọn Chelsea kò ní fẹ́ gbá bọ́ọ̀lù. Kò ní wọ́n láti gbá bọ́ọ̀lù pé ẹ wá kó àwọn feeders team sí ti Chelsea. Níbi táwọn player, kí ló kọ àwọn player yìí, Mufti Jagmel.
Àwọn Enzo.
Àwọn Enzo, àwọn Palmer tí wọ́n bẹ̀ ń bẹ̀. Àbọ̀ wá kó wọn ti Arsenal níbi táwọn Saka wà. Lẹ́yìn pé ẹsẹ̀ àlàáfíà rẹ̀ wọn lè gé èèyàn ogún. Àwọn tí wọn amateur, àwọn tí wọn ò tí ì mọ nǹkan kan.
Àwọn afẹ́ pàákù, wà lè kó wọn ti Madrid.
Àwọn lè kó wọn ti Real Madrid.
Champion.
Ibi tí àwọn Mbappe, àyíbẹ̀kọ́.
Àwọn Junior Vinicius.
Àtàwọn Junior, bẹ́ẹ̀ ni ibi wọn wà. Àwọn lè kó wọn ti Man U ibi táwọn Casemiro wà. Àti àwọn èwo lè yí sí wọn gbáyé tiwa ara ń pè Paredes.
Paris. Tóun ní lọ́ọ́ pàdé báyìí.
Wọ́n lè kó àwọn ọmọ feeders team wa. Wọ́n yìí kó feeders team ti
Senior team.
Senior team. Gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ wọn feeders ni wọ́n. Àwọn tí wọ́n ẹsẹ̀ ń tírí ní ọ̀rọ̀ lọ́wọ́. Wọ́n yìí tí ì dálẹ́nu ọ̀rọ̀ ọ̀gbọ́. Wọ́n yìí mọ kọ̀mú kún ọ̀rọ̀. Wọ́n yìí mọ ẹ̀wọ̀n ọ̀rọ̀. Wọ́n yìí mọ ibi tọ́rọ̀ sùn sí. Wọ́n yìí mọ ibi tá a ti yọ ọ̀rọ̀. Wọ́n yìí mọ ibi a ti dúró. Ọ̀rọ̀ ní wákùú. Ó dùn bìkan kó tó tún bẹ̀rẹ̀ nbìkan. Wọ́n yìí mọ bá a ti so ọ̀rọ̀ yìí pọ̀ mọ́ ilé yìí tí ó fi dùn. Wọn kálukú wọn kàn bẹ́ jáde. Ẹ kàn sáré wípé wọ́n kàn ń sàròyé máa wò pé àwọn feeders team làwọn eléyìí. Wọ́n ń tírénì lọ́wọ́ ni. Irú wa yìí ń bí àwa dé yìí. Kí feeders team wọn wá sọ̀rọ̀ ẹni tí ń tírénì lọ́wọ́ kí wọ́n wá pé a wọ́n wá wípé ajẹ́pẹ́ àfa yìí ọmọ ẹ̀wọ̀n ọ̀rọ̀ kò sì mọ iyì ọ̀rọ̀. Ọmọ iyì ọ̀rọ̀ púpọ̀ kọjá bẹ́ẹ̀.
Masha Allah.
Ọ̀gbọ́ kì í wá jí ó dùn èmi. Ṣé ẹ kó bò mí? Ẹ jẹ́ mi ọ̀sẹ̀ ẹyọ kan wo.
Kí sọ kùmúlẹ̀ kan lu yín.
So kí la fẹ́ lò ń bẹ̀ kọ́símù ni wípé Mọ̀lánà Sheikh Adam wá ṣe wàhálà, wọ́n ṣe fìtínà lérí ihya'i dhikra al-mutaqaddimin.
Radiyallahu ta'ala. Allahu akbar.
Lórí kún lè yẹ ìrántí àwọn tó ṣáájú. Gbogbo àwọn tí ọba tí Sheikh Adam ọba láyé, wọ́n gbé láti rí Sheikh Alimi. Wọ́n wá fi ń kárí gbogbo àwọn àfa, àwọn àfa, àwọn àfa tó bá kọ àkọ́kọ́, tó bá kọ ẹlẹ́ẹ̀kejì, tó bá kọ ẹlẹ́ẹ̀kẹta, tó bá kọ ẹlẹ́ẹ̀kẹrin. Wọ́n ṣe wàhálà rẹ̀ fún ìlú yìí, fún Ìlọrin. Now, èyí tá a wá ní Tí wọ́n ń jẹ́ ìbànújẹ́ fún yàn. Ọ̀gbọ́.
Akramakumullah.
Ya lal asaf.
Ó mà ṣe o.
Ọmọ ṣe o. Pé ibi àti bí Sheikh Adam Ìlọrin yìí ni. Ẹ gbọ́.
Na'am.
Ibi àti bí Sheikh Adam Ìlọrin ni. Àwa bí ń lọ, àbí wọ́n ń lọrin, wọ́n jẹun lọrin, wọ́n mumi Ìlọrin. Wọ́n wá kéwú lọrin, kéwú lọrin Sheikh Adam ké. Wọn ò lè ké ńlẹ̀ Lárúbáwá. Wọ́n wá kéwú lọrin. Ọgbọ́, bàbá ní gbogbo kéwú tí mo ké, ilẹ̀ mi, ilẹ̀ wa mo ti ké. Èyí wọn jẹ́ lọrin. Mo wá ní mo fẹ́ lè wo bí kéwú ti rí lọ́hùn yẹ́ Lárúbáwá. Mo rí i pé kò sí nǹkan kan bẹ̀ mọ́, ọdún náà mo padà.
Allahu Akbar.
Bàbá ń tọ́ wáyé pé kéwú tí bàbá ní mo rí lé mo róde, ẹnìkan ò lè dẹ́rù kéwú bà mí. Bàbá lè ṣe fáàrí pé lọrin làwọn ti kéwú. Kéwú tó wá di tí gbogbo àgbáńlá yé táwọn Lárúbáwá ń dá ọkọ wọn lónìí, Ìlọrin náà lọ́kọ́ wọn kéwú ọ̀hún.
Radiyallahu ta'ala.
Ẹ̀ ń gbà wá kọ́ wọn kéwú ọ̀hún tó jẹ́ pé Ìlọrin ọ̀hún náà lọ́kọ́ wọn. Wọ́n tó wá ṣiṣẹ́ mímọ́ ọ̀hún fi ṣẹrú sin Ìlọrin. Ọ̀gbọ́.
Àgbọ́yé sà.
Wọ́n wá fi ṣẹrú sin Ìlọrin tán. Wọ́n á kọ́ gbogbo ayé ń kéwú bẹ́ẹ̀ tí wọ́n máa dá a padà pé bàbá tó wá ṣe é débi pé gbogbo bí wọ́n bá lọ kún ó lè mà wípé ìlú mi rèé, láti gbé ìlú mi ga àti láti gbórúkọ ìlú mi kárí fún gbogbo ayé. Bàbá ní Adam Abdullah Al-Ilori, wọ́n á fi Al-Ilori sí. Bàbá ní kò sí gbogbo bí tí ń bá dé láyé àfi kí n fi kún pé Al-Ilori. Ọ̀wá sí tíra tí mo wà láfi láyé tí n máa fi kún pé Al-Ilori. Ọwá ṣe é bẹ̀ kọ́ sí mi.
Na'am.
Ókè. Ìwádìí di ọ̀tá fún Sheikh Ádámà lójú ayé àti lẹ́yìn wọn. Yáà ṣe tó wá jẹ́ lọrin ọ̀hún. Yóò tó wá jọ máa lọrin. Yóò tó wá dìde pé òun ó wo, yóò wá kún aró òkèrè lọ́wọ́ pé òun ó wo sẹ́yìn. Èyí wọn làwọ̀ gbà láàṣì nígbà.
Inshallah.
Ìwádìí dé wípé a wo iṣẹ́ rẹ̀ lẹ́yìn ẹ̀, a sì àtàkì ẹni tó jẹ́ khalifa wọn lẹ́yìn wọn lọ́gbẹ́ síbẹ̀. Àfi kásárì wípé adasẹ́rú mọ́ olódì wọn lọ́wọ́, ada ètò rú mọ́ olódì wọn lọ́wọ́, a fòrò ẹ̀mí rẹ̀ àníjẹ́ orí ṣe, a dààmú ẹ̀, a ní lára. Fáti òfin lè yóò fẹ́ lè sọ pé òun ò ṣe mọ́, bẹ́ẹ̀ ni ìjọba ṣe kọ́ máa wá sí òun ò ṣe mọ́. Abẹ́ gbawájú ni lọ́wọ́ rẹ̀. Àníyàn lọ sọ Sheikh Ádámù dára wájú.
Allahu Akbar.
Àní àìdá àníyàn ni wọ́n fẹ́ fi gba wájú lọ́wọ́ ẹni tó wà níwájú. Bó lọ́lọ́run ó ti gbà fún ọ.
Allahu Akbar.
Bí gbogbo ayé bá wá ń ṣe bẹ́ẹ̀, ǹjẹ́ kò da alamuyani, ǹjẹ́ kò tó fún àwa ọmọ Ìlọrin, àwa ará Ìlọrin tá a já àfà, pàápàá jùlọ àwọn àgbàlagbà kọ́ là ń wí o, àwọn ọ̀dọ́ àfà tá a mọjọ́ tí ta èsì láyé ńjọ́ tí Sheikh Ádámù bẹ̀rẹ̀ ẹsẹ̀. Gbogbo àwọn àgbàlagbà tí iṣẹ́ tó sojú wọn bẹ̀rẹ̀, ó ti ọ̀pọ̀lọpọ̀ wọn bẹ wájú Ọlọ́run. Gbogbo àwọn tí wọ́n bá iṣẹ́ òun láàrin, gbogbo wọn ti wà ń kó àgbàlagbà lónìí. Àwọn sì máa rírì kíní ọ̀hún. Àmọ́ àwa tá a jẹ́ ọ̀dọ́, àwa jíìlù tá a wà yìí, aljíìlù mu'azir, ọ̀gbọ́, àwa current generation tá à ń lò lọ́wọ́ yìí, tá à ń jẹ́ ọ̀dọ́, tá a kéwú, ọ̀gbọ́, ní akhiru hayatu Sheikh Adam, yáa ṣe wá jẹ́ pé àwa láwa dìde láwa wípé tí ò tójú rẹ bẹ̀rẹ̀, ẹ̀yin lẹ́dìgbò lu nǹkan ọ̀hún láti wo táwọn tó sojú wọn bẹ̀rẹ̀ tí wọ́n láwọn wò.
Na'am. Current generation. Na'am. Inshallah.
Àwa shabab minal ulama nílọrin yẹn, àwa ọ̀dọ́ inú àfà nílẹ̀ yìí, à ń kún àwọn òkèèrè lọ́wọ́ tí wọ́n fẹ́ dìgbò lu iṣẹ́ Ìlọrin tí ń bẹ lágége ni.
Masha Allah.
Ẹ̀rù òsì bá wá wípé bá dìgbò lu nǹkan ni tí ibẹ̀ yẹn bá fi lè destroy Ìlọrin kan ni wọ́n destroy ń bẹ̀ ni, torí pé ibẹ̀ wọn ni ambassador Ìlọrin ní gbogbo ilẹ̀ Yorùbá, Markaz ni ambassador Ìlọrin ní gbogbo ilẹ̀ Yorùbá. Bí wọ́n bá wá kún wọn lọ́wọ́ kún destroy rẹ̀, ń bo ló fi ṣe fáàrí má tọ́ba yá, torí pọ́ máa lè lọrin ìwọ èso ọmọ ọkọ Ìlọrin, ọmọ ọkọ Ìlọrin ò ní ṣe bẹ́ẹ̀.
Masha Allah.
Ọ̀gbọ́.
Gbọ́yé bàbá.
Ọ̀rọ̀ yìí ń sọ ọ̀rọ̀ yìí general.
Mọ́mìnì.
Ẹ̀ dájú ọ̀rọ̀ kọ ẹ̀dá kankan. Kọ́dà ń dájú ẹ̀ kọ́ra mi náà, tèmi náà ń bẹ́ mẹ́. Èmi gan fúnra mi tí ń bẹ́ mẹ́. Òkéwu Sheikh Adama, òkéwu Sheikh Adama, ọ gbọ́dọ̀ kún wa lọ́wọ́ kún owó Markaz. Òkéwu baba Sheikh Kamali, òkéwu baba Sheikh Kamali, ọ gbọ́dọ̀ lọ́wọ́ kún wa kún owó àdàbíyà. Òkéwu àfa àgbàlagbàjì, òkéwu àfa àgbàlagbàjì, ọ gbọ́dọ̀ lọ́wọ́ kún wa kún owó àgbàjì. Òkéwu àgbàgìdòmọ, òkéwu àgbàgìdòmọ, ọ gbọ́dọ̀ lọ́wọ́ kún wa kún owó àgbàgìdòmọ. Ọmọ àlọ́rin tó báyìí ní ìkúnwọ́ pẹ̀lú aráàta láti destroy iṣẹ́ kan inú iṣẹ́ tí lọ ní pilẹ̀ tó sì kalẹ̀ tó kalẹ̀ dé yìí tí wọ́n ń lé dòní ní gbogbo ilẹ̀ Yorùbá tó wọn tí ì bá dòní. Ọmọ àlọ́rin tó bá kún wọn lọ́wọ́ lórí ẹ̀, la'natullahi alayhi wa man ittaba'ahu. Ibi dandan Ọlọ́run ọba àtàwọn tó bá tẹ̀lé tó bá jọ ọmọ àlọ́rin. Wọ́n wá jáde pé wọ́n ní eléyìí bá wí fọ́ fàṣírí ara rẹ̀ hàn kó sì fẹ̀sìn ara rẹ̀ hàn. Ọba fi lọ́wọ́ kún ara òkèrè láti wo iṣẹ́ náà. Àwárí àwọn ará òkèrè láwọn tí wọ́n kéwu Markaz dájọ́ máa re tí wọ́n yé sọ máa lọ́rin. Wọ́n wá dìde, wọ́n gbé adúró, wọ́n gbé àsíá wọn lọ́wọ́ pé òní wó, kò sì ní bọ́. Àwárí ọmọ àlọ́rin tó kéwu iṣẹ́ Ádámà tó yẹ pé nínú mùnáfìkì lọ́wọ́ wà bí ó ti wó, ń tẹ̀lé àwọn tó fẹ́ wó.
La ilaha illallah.
Sẹ́ni pé lérí bú ọmọ kéwu nìyí o, kì í ṣe lérí ọmọ kéwu. Kọ́ sí mò ń tẹ̀lé mi.
Ó wà pẹ̀lú nísà.
Naam, iṣẹ́ yẹn iṣẹ́ tó lágbára ni.
Ó ti jòkólẹ̀.
Ó ti jòkólẹ̀, ó ti kalẹ̀. Ẹni wọ́n gbé síbẹ̀ tọ́lọ̀ ń fi síbẹ̀. Bàbá Mudiru tòní, bàbá ọba tòní, bàbá ọba Ìlọrin tòní, kọ́lọ́n kó kára láàfíà wọn, kó ti kára ẹ̀mí gígùn wọn, kọ́ mọ́ fi nǹkan kan sí bàbá náà. Bàbá wa ọlọ́lá ọba Ìlọrin tòní, àwọn ni wọ́n yan bàbá Mudiru síbẹ̀. Ẹ̀rí ipe iṣẹ́ bí wọ́n ti wí lọ́dún náà, wọ́n pé sí àfáà mi ni. Tíṣẹ́ Ádámù sì mọ̀ wípé ilé nì, ilé àfáà lími ni, ṣé Ádámù mọ̀ wípé ilé àfáà àwọn ni.
Masha Allah.
Pépìlẹ̀ gbogbo wa ni. Bàbá wọn bá tòní wá, wọ́n wá yan bàbá Alágége tòní síbẹ̀.
Masha Allah. Gẹ́gẹ́ bí Khalifa Sheikh
Gẹ́gẹ́ bí Khalifa Sheikh Adam. Ẹni ọba wa takù bàbá Alágége ni, ntí bàbá ọba Ìlọrin fi bẹ̀ ní ń takù. Ọ̀gbọ́kọ́wọ́ ọba sì wò yín o, káwọ́ pé bàbá ọba Ìlọrin ló fi bàbá Alágége bẹ̀.
Masha Allah.
Torí wọ́n máa wí pé ààyè ni Ìlọrin, Ìlọrin nùlẹ̀ Yorùbá.
Na'am.
Oore ni àwọn Ọlọ́run sóore òun fún wọn wá síbẹ̀. Bí bàbá ọba Ìlọrin sì ní bí wọ́n bàbá yẹn ṣe wà yẹn, wìrásà bàbá àtijọ́ ẹ̀ta tó bí bàbá wa tòní, gbogbo ogun bàbá àjẹ ẹ̀ta tó bí wọn àti àwùsọ́ọ̀fù wọn àti gbogbo òròyìn wọn àtàwọn màhásìnù wọn àti dáadáa wọn àti húsnù màámọ́là wọn àti báyàn ṣe dáadáa àtàníyàn bàbá àjẹ ẹ̀ta tó dáa, gbogbo àwọn náà gbé lọ, wọ́n gbé fún bàbá tòní.
Allahu akbar.
Ọ̀gbọ́kọ́sì Wọ́n gbé fún bàbá tòní ni bàbá náà ń lò.
Wọ́n yé bàbá.
Bàbá ọba Ìlọrin yẹn ṣe báyìí. Wọn bàbá wa àṣà wípé Ìlọrin máa tàyàn, àìsẹ̀ ń gbọ́ àṣà wọn ni, àbá àṣà ni. Bàbá wa tòní kì í tàyàn, bàbá wa bá tòní wọ́n yẹ ṣe báyìí. Báyìí ni wọ́n máa ṣe. Ẹlẹ́ẹ̀kejì, bàbá tòní èsì sí ń bi wípé sáìdì kan ní ń bá lọ, ẹ̀ bá sáìdì kan lọ. Bàbá mọ̀ wípé gbogbo kó wa ọmọ kéwù àwọn ni. Gbogbo wa lọ́mọ kéwù wọn. Sọ́mọ àlọ́ ni ọ́, ó sì kéwù. Kéwù Al-Kùránì yìí, ọmọ kéwù bàbá tòní ni ọ́. Torí pé àga táwọn jòkó ni ó ju gbogbo àga táwọn wí yìí lọ. Àga tí wọ́n jòkó ni, àga àjá àfáà ni. Gbogbo àga tó kù, ìjà àga ìjọ máa kéwù ni. Lábẹ́ àga àjá àfáà. Wọ́n wá dúró ní dúró já àfáà bẹ́ẹ̀, wọ́n dẹ̀ ṣiṣẹ́ lórí ẹ̀ látọdún tí wọ́n ti jẹ títí dòní. Ẹnìkan ò lè sọ wípé bàbá ọba Ìlọrin wà bias, kò sí ohun tọ̀hún tó lè wí bẹ́ẹ̀. Kò sí nínú àṣà wọn, kò sí nínú iṣẹ́ wọn. Àádìlù ni wọ́n, Òǹdọ́gbadọ́gba ni wọ́n.
Dúró déédéé.
Ok, tó bá wá rí bẹ́ẹ̀, Iṣẹ́ tí wọ́n ṣe kalẹ̀ nù ni tí bàbá tòní ṣe nù. Bàbá àtàná àwọn ṣiṣẹ́ lára Sheikh Adam. Inú ṣiṣẹ́ wọn náà fi ní kí ṣe Ádámù padà wálé, ehun tó gbé sókèrè ni wá gbé sí àyè. Òun lọ fada lórí olóhùn iṣẹ́ tí bàbá ti jẹ́ ẹ̀ta sínú. Bàbá tòní yìí náà wá ṣiṣẹ́ láti sẹ́ẹ̀tì àga Sheikh Adam àti láti fi ẹni tó fìtì láti jòkó bẹ̀ síbẹ̀.
Masha Allah.
Gẹ́gẹ́ bí àwọn ọ̀nà Ọlọ́run, wọ́n sì pé àmánà náà, wọ́n sì wà lórí àmánà òun dọ̀la tí wọn ò yẹsẹ̀ kú mẹ́. Ọ̀gbọ́ Ọlọ́run tún wọlá bá a ti ń wù yìí, ọlọ́mọsàjẹ́ ń bàbá wa bà lọ ní ogun.
Àgbọ́yé bàbá. Àmín.
Àbáwá tá a jẹ́ ọ̀dọ́ àfa à ń da nǹkan rú látara wípé à ń fẹ́ nǹkan kan lọ́dọ̀ ẹnìkan, à ń fowó ń bì kan, à ń fẹ́ kí lágbájọ́ ọmọ wa kó lè fún wa lówó tí ń bẹ lọ́wọ́ ẹ̀, àbí kó lè ra mọ́tò fáwa náà, kó lè rán wọn Mákà, torí wọ́n rán yàn Mákà, wọ́n á sì fún yàn mọ́tò, kó wá náà ń wá mọ́tò, kó wá náà ń wá Mákà. Láìbùn wà láhàwùn, eré ọmọdé ni àtẹ̀rí àgbà, nítorí ó lọ Mákà, torí ó ra mọ́tò, òun náà ló fi ń kún ìbàjẹ́ lọ́wọ́ láti dà nǹkan rú. Ìwọ náà ò lè lẹ́yìn.
Allah.
Ojú rẹ̀ gan ò lè dábì ńlẹ̀ tẹ́yìn rẹ̀ ọ̀dà. Níta ń sọ fún un ni pé ẹ kú òǹdí irọ́, ẹ kú òǹdí ìbàjẹ́, ẹ la òdodo, ẹ fòdodo hàn, ẹ fìdí òdodo múlẹ̀, ẹ fìdí òdodo múlẹ̀, ẹ má nà á fákà, ẹ má lójú ojú kìíní ojú kejì, àtọjú kìíní àtọjú kejì, ẹ sọ dojú kan.
Masha Allah.
Èyí táwa ń sọ fún wọn nù kọ́sìm.
Bẹ́ẹ̀ni bàbá.
Náà àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Wa madha ba'da al-haqqi illa ad-dalal. Lẹ́yìn òdodo kò sí nǹkan kan mọ́, irọ́ ló kù. Òdodo sì ti fi ra rẹ̀ hàn láàyè òdodo.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa wí pé àwọn jágmà, wọ́n sì gbá wọ́n sáwó, àbí kí àwọn kan wí pé àwọn kan á dá lákẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n èyí dáyàn lákẹ́ òdodo. Ọ̀gbọ́n, wọ́n èyí dáyàn lákẹ́ òdodo.
Bá halẹ̀ mọ́.
Àbá halẹ̀ mọ́ àṣegbá, àbí káwọn kan ó kóra wọn jọ, àwọn kan gbogbo kílípù yín ń bẹ lọ́wọ́ mi nínú àwọn tẹ́ẹjọ kójọ náà nílẹ̀ yìí náà, nílọrin yìí náà ni.
Masha Allah.
Láwọn kan tí ò tó kan.
Ṣírí bímọ tó
Àwọn dìrìsímọ̀tò qalilun, ọmọ ajó lẹ́yìn, èyí tó jù mí lọ nínú yín ọdún mẹ́rin lọ́gbà lọ́wọ́ mi, èyí tí ò tó mi ń bẹ nínú yín, èyí tó jẹ́gbẹ́ mi ń bẹ nínú yín, àgbàlagbà sàgbàlagbà mi kò sí 60 nínú yín. Tó ẹ̀yin òun lẹ́wàá kójọ lẹ́wàá ń pé ńgbà náà wípé àdá Alákẹ́. Ẹ mọ̀ wọn ara yín.
Jákúmẹ́lì mọ́ ní.
Ẹ mọ̀ wọn ara yín.
Ẹrù ẹ tó ṣe o.
Kọ́sìm.
Hayyakumullah.
Gbogbo kílípù mítìnì tí wọ́n ṣe ń bẹ lọ́dọ̀ mi yà yìí, ara yín náà ló fún mi.
Bẹ́ẹ̀ni, ara yín náà ló sẹ́ǹdì ẹ̀ sí wa.
Bá a ṣe ń yọ sóbẹ́ là ń yọ gbọ́. Àtẹ̀yí tẹ̀ ń kó ẹ pé ẹ̀ ń kó nákàlí jáde, ẹ wá ń sa nákàlí, ara ń tà ń sọ fún yín náà nù wípé ẹ má sọ Ìlọrin ló kọ tí Ìlọrin ọ̀jẹ́. Àwọn àfa àtànáwọn èé sa nákàlí sí àfa. Níbo lẹ́yìn ti gba tí bẹ́ẹ̀ bá yẹ lérí ibú, tẹ́ẹ̀sì ní lẹ́yìn tọ́la yín ò ní da, títà àwọn ọmọ yín náà sì ní da lọ́la. Ẹ̀yin ṣe é kójọ ọ̀sà sí mùsùlùmí ẹgbẹ́ ara yín. Ṣé ń táwọn bàbá yín fi kalẹ̀ ẹlẹ̀ fún yín nù ni?
Hayyakumullah.
Ẹ wá ń kó àṣírí, ẹ wá ń sà, ẹ àṣàgá àṣàwò, ẹ wá ń sa gbogbo àwọn àṣírí tí ọ̀jẹ́.
Ara yín náà ló wá sọ fún wa.
Àti tó ẹ bọ́lọ́hún gan fúnra rẹ̀ ti yọ kú, ó ti yọ àṣẹ kú lára yín. Ẹ lè bọ́lọ́hún sọ̀rọ̀ kọ́lọ́hún ọgbọ́n má torí mùnáfìkì ni. Darkal asfal lẹ́wà.
Sálẹ̀sálẹ̀ nù ná. Allahu akbar.
Àsìkò ilẹ̀ ẹsẹ̀ wọn múra pé kásìrí jáde. Ìjọ tí wọ́n bú bàbá ọba Ìlọrin, tẹ́nìkan dìde tó bú bàbá ọba Ìlọrin, kílípù rẹ̀ àkọ́kọ́ ẹni ọkọ́ sọ̀rọ̀ lórí ẹ̀yìn mi yìí ni. Mọ̀kọ́ dìde attack lórí ẹ̀ tó jẹ́ pé odidi bí ọ̀sẹ̀ méjì ní èfi lálàáfíà. Wọ́n bú bàbá ọba Ìlọrin, wọ́n bú ìmáàmù àgbà, bàbá ìmáàmù àgbà kọ́ ló ń bá wa kẹ́ wọn. Wọ́n bú bàbá ìmáàmù Màlẹ́, wọ́n bú ìmáàmù Gàmbàrí, gbogbo àwọn àhímọ̀ pátá, ó sì kó wọn pẹ̀lú ahọ́n rẹ̀. Kò sí ẹni ọba nífẹ̀ẹ́ Ìlọrin tó sì nífẹ̀ẹ́ bàbá ọba Ìlọrin tó bá gbọ́ irú nǹkan ní àfà yóò bu ẹkún ni. Níjọ́ náà afarata àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ń gbà tá padà bá yé pé ọmọ Ìlọrin ló fún wọn líǹkì. Ó fún wọn líǹkì, ó sì sẹ́ndì fídíò sí wọn pé bí wọ́n ti ṣeré láàfin ọba.
Bí wọ́n ti kí ọba rèé. Lẹ́yìn tí nǹkan kan ò tako sẹ̀rẹ́ àsìlámù nù tí ń ṣẹlẹ̀ ń bẹ̀ ni. Ọ̀dà ń gbẹ ẹni wọ́n á bú bàbá ọba Ìlọrin tó bú gbogbo àwọn àhímà níjọ́ náà, tó bú wọn níjọ́ náà. Ṣé bẹ́ẹ̀ ọmọ Ìlọrin tá à ń sọ yìí, ẹ̀yin tẹ́ dìde yìí, tẹ́lẹ̀ àtàkì èmi, tẹ́lẹ̀ ń sa nǹkan tẹ́ sà yìí, ṣé bẹ́ẹ̀ nírú àṣírí eré ibú yìí lọ́wọ́, èsì tẹ́ ẹ̀kọ́ ló ń bẹ̀ ní káwọ́ bí ọ̀jẹ̀.
Masha Allah.
Ẹ̀ẹ́rì ló ń bẹ̀ ń jọ́ náà. Òun bú lọrin tán, ó bú gbogbo àwọn àgbààgbà lọrin tán, ó bú gbogbo àwọn àfáà lọrin tán, ó bú wọn tán, lòun bá tún lo mọ́tò, ọba tó ń kọ́lé bẹ́ẹ̀ ní kọ́ mọ́sálásí. Ẹ̀ ń já pé ogun náà kàlí tẹ ẹni ẹ̀rí nǹkan kan sí ẹ̀rí lò kí wọ́n á ní gbèsè tẹ ẹ ṣe sí. Àwọn tó tún dìde gbèsè, àwọn bàbá ń Bàrígà dìde, àwọn zaka, àwọn àbá zakama dìde, àtàwọn tó dìde, ẹ̀yin ọmọ Ìlọrin yín náà lẹ padà gé ẹsẹ̀ lẹ gé kíní lẹ́sẹ̀, ẹ̀yin lẹ jí nǹkan kún sí. Ṣé ẹ wá nífẹ̀ẹ́ àwọn àgbàlagbà nù ni? Ṣé ẹ nífẹ̀ẹ́ àwọn àgbàlagbà ń ju àwa yìí lọ? Àìmọye wàhálà tá a ti fà, àìmọye ọ̀rọ̀ tá a ti sọ láti fi àtàkì àwọn tí àtàkì lọ́rin ni. Ẹ̀yin bẹ́ẹ̀ ń bi tẹ́ ẹ jòkó sí, tẹ́ ń sùn tóbi yín, tẹ́ ẹ hanrun.
Lọ́jọ́ náà.
Irun tẹ́ ẹ níhun ẹ kó jáde ńjọ́ náà. Èyí kí lèmi wá ṣe fún yín? Bí ẹ bá yẹ gbé rí yín ti dàrú, tọ́lọ́run ti kọ́ pé ẹ̀ ní lọ́la tí gbogbo yín ó sì láàlà sí láyé kẹ́ ẹ tó lọ. Kí lèmi ṣe fún yín?
Wọ́n lè create WhatsApp group ọ̀wọ́ Jákèmálì nìkan sọ.
Ẹ wá create WhatsApp group, ọ wá jẹ́ pọ̀rọ̀ tèmi nìkan. WhatsApp tẹ́ ẹ create ni, Ọlọ́run wọlé Al-Qur'ani yọ wọlé àwọn ẹni Ọlọ́run, ẹ lura yín kó ń bẹ̀ ni.
Allahumma.
Ọlọ́run ò ní jẹ́ ẹ gbọ́ra yín yé. Ọlọ́àjọ wọn ń sunrun yín.
Wọ́n àṣẹ tẹ́ ibi sọ̀rọ̀, wọ́n bára wọn lóbi ìsìnkú omi la.
Pẹ̀lú ògbọ́ Ọlọ́run, ẹ gbòbí ara yín gbẹ̀yìn ni. WhatsApp eré ibú tẹ́ ẹ lè create, ẹ create ẹ lérí ọ̀tẹ̀, ẹ create ẹ lórí tẹ̀m̀bẹ̀lẹ̀kun ní tìtorí kí ni Jákèmá ṣe? Ókè, Jákèmá ṣe nǹkan àbí? Wọ́n ní ẹni ń bú ẹni ẹ ń sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ ń bá àfa yín wí, ọ sọ̀rọ̀ kan, ọba mualimu yín wí, ọ sọ̀rọ̀ kan, ọba gbá wí, àyíbẹ̀kọ òun lẹ create ẹ̀. La ilaha illallah.
Amma Rasulullah.
Ẹ̀rí pé mùnàfíkì làwọn pípù yìí, kí náà fi jẹ́ mùnàfíkì kọ́sìm? Òun ni wípé ẹni tí wọ́n create yẹn tẹ́ ẹ dìde lérí wípé ẹ̀ ń gbèjà ẹnìkan, ẹ̀ ń ṣe gbá, ẹ̀ ń ṣàwọ́. Òkè agbọ́pẹ̀ ń gbèjà. Ìjọ tí wọ́n bú bàbá Lágége, tẹ́nìkan wá láti outside, tó wá láti outside, outside Kwara, tó wá, ọwọ́ àwọ̀ lọrin wá níjọ́ náà, ọwọ́ bí oyè kọ́, ọwọ́ agbá máìkì mú, wọ́n gbé máìkì lé lọ́wọ́ nílọrin, ó wá bẹ̀rẹ̀ sí ya bàbá Lágége, ó wá bẹ̀rẹ̀ sí bú bàbá Lágége, ó sọ àwọn ọ̀rọ̀ tí ò da níjọ́ náà, ó sọ, ó fìrì, ó bọ́lẹ̀, wọ́n sì bá a lọ́wọ́, gbogbo ọmọ Ìlọrin sì bá a lọ́wọ́ lẹ́yọ̀ kọ̀ọ̀kan pé well done, well done, eré yín ti burú, mo rò pé ẹ ya wèrè, ẹ ṣe well done, ẹ wá ní ṣe well done fẹ́mi.
Táà níbẹ̀ ni àwọn
Sẹ́mi ò ní, èmi ò ní gba well done. Tẹ́mi ń dìfẹ́ di sí Adamu, tá a ti ń dìfẹ́ di àwọn àgbàlagbà, báwo lẹ ṣe ní fẹ́mi well done? Ẹni wọ́n wá bú mùdírù ń yà yín, mùdírù tí bàbá ọba Ìlọrin fi síbẹ̀.
Masha Allah.
Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá, mo wà pẹ̀lú ìsà.
Mùdírù tí bàbá wa ọba Ìlọrin fi síbẹ̀, lọ́ fi sáyè sí Adamu, ọmọ bàbá ọba Ìlọrin tí bàbá ọba Ìlọrin fi síbẹ̀, àyè tí wọ́n jòkó òun, bàbá ọba Ìlọrin ló fi wọ́n sáyè náà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì wé láwà ní kìláfà fún wọn.
Bẹ́ẹ̀ni.
Bàbá ọba láwà ní bàbá ọba Ìlọrin ń wélé ní mùdírù.
Confirm.
Ókè, irú mùdírù ọ̀hún lẹ́nìkan àwọ̀ lọ ni wá ni wọ́n sì sọ ọ̀rọ̀ sí mùdírù láwọn ọ̀rọ̀ bànújẹ́, ọ̀rọ̀ tí ò da tí gbogbo wa gbọ́ tí wa ń bàjẹ́. Ó yìí sọ̀kalẹ̀ lójú báyìí kílẹ̀, ẹ sì bá lọ́wọ́ pé well done, well done, well done, well done. Èyí ṣe tẹ́ ẹ̀bẹ̀ mi lọ́wọ́.
Karamakumullah.
Ta lè mí bú nísìn? Ẹ create WhatsApp group ńjọ́ náà, ta lè mi wá bú nísìn báyìí? Torí Ọlọ́run, ẹ dákun, ẹ bá ń sọ ẹni tí mo bú. Ẹ bú ẹnì kankan.
Bẹ́ẹ̀ni bàbá, kó lè dálẹ̀ yín ṣe.
Ẹ bú yẹn kí wọ́n á ní create group lérí mi.
Torí kíni?
Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá, a nítorí kíni?
Ẹ̀yọ́ ọmọ kéékèèké lẹ́yìn wọ 60.
Ẹ̀yin set wa.
Ẹ̀yin set wa. Èyí tó lóhun jù mí lọ nú yín ọ̀gbọ́dọ̀ gbà mí lábúrò méjì. Ọmọ kéékèèké Àbẹ́yìí tá a bá ń lé kéwú tá a tẹ̀lé, àbẹ́yìí tí ó tẹ̀lé wa lé kéwú, àbẹ́yìí tá a jọ jẹ́ kílásímẹ́tì. Ṣe rí wípé tẹ́ bá ti wo kinní yẹn, ẹ rí wípé mùnáfìkì òun ni wọ́n pè yín. Kí lọ̀bọ fi ṣe rí tí náà kí ò fi ṣe rí?
Ọjọ́ bí wàá lu yìí Nìkẹ́. Àkàràgùn la.
Ṣé Ṣẹ́ka Ádámù lọ wá tóbi ju kó wá lọ ni, àbí nǹkan kan tóbi ju Ṣẹ́ka Ádámù lọ? Àbága kan lè bi àga ànìdànù nínú àga tí ń bẹ lónìí, àga tuntun tí ń bẹ lónìí tó lè bi àga tó ti wà tipẹ́, ó lè bí dànù ni. Iṣẹ́ wo lẹ fẹ́ ṣe tẹ́ ẹ fẹ́ lépa bá rúṣẹ́ sí Ádámù sí òun? Ẹ fẹ́ wó iṣẹ́ ìpìlẹ̀, ẹ wá ń gáìdì èyí ẹ tuntun tó ẹsẹ̀ bẹ̀rẹ̀. Ẹ nílà káyì, ẹ nílà káyì.
Masha Allah.
Iṣẹ́ ìpìlẹ̀ là á gbomi sí tùrásù nu. Àyè fi tùrásù wúlẹ̀ káfẹ́ káfẹ́ tùrásù owó káwa la kìrètì èyí tẹ́ kìrètì náà ẹ bomi sí òun náà, àmọ́ ẹ má jẹ́ kéyìí tí ń bẹ ńlẹ̀ tẹ́lẹ̀ náà owó òun ni ó fi kúnra wa. Àmọ́ gbogbo ẹ̀ sí Ádámù rí ọba yìí pé lóòótọ́ òkú rẹ́yìn lóòótọ́ bá a ti sọ bàbá Ṣéka Ádámù ẹwẹ̀yìn wẹ́wò wọ́n.
Ah, la ilaha illallah.
Ọ̀gbọ́.
Hayyakumullah.
Bàbá Ṣéka Ádámù ẹwẹ̀yìn ẹwò wọ́n o.
Ẹ wo tó ń ṣe fún mùdírù o.
Ẹwò tí wọ́n ń ṣe fún bàbá Lágége tòní.
Ẹ wo àwọn tẹ́ ẹ kọ́ ń kéwú, ẹ wo àwọn tí àwọn ọmọ tẹ́ ẹ kọ́ ń kéwú kọ́ ń Ẹ wo tó ń ṣe
Tó ń kọ́ ń kéwú. Ẹwò tó ń ṣe fọ́mọ yín. Ẹ̀yin ẹ̀ wá rojọ́ wọn fọ́lọ́hun, fọ́lọ́hun wọlá kéwú tí wọ́n ké lára yín, èyí tí ò ké lára yín náà tó ké ń bò mí wọlá bí ó ti ké tíṣẹ́ Ádámù sì kó kọ ọbẹ̀ sínú tíra Ọlọ́run wọlá abẹ. Ẹ̀yin lẹ̀ rojọ́ wọn fọ́lọ́hun pé àwọn náà gbọ́dọ̀ lẹ́yìn o.
Allahumma àmín o.
Wọn gbọ́dọ̀ lórí pa. Ẹ rojú ayé báyìí abẹ́rẹ́ nísìn.
Àwọn ayé náà rí.
Ẹlòmíín náà tí ó kàn tí èso ọmọ márkàsì kò kàn gbogbo tí ọ̀rọ̀ márkàsì ọ̀kan ó gbogbo márkàsì ọ̀kan ó kì í ṣe lè kéwù rẹ wọ́n náà dìde lérí ọ̀rọ̀ tí ọkọ̀ mi ní husni Islam mari tẹ́rkù mọ́lá yà ni kọ̀kadìsì ń lé kéwù ni. Ó wá jáde wá bí ẹni ó jáde ńlé ìwẹ̀ tó ṣe ń bẹ lójú ẹ̀ tí ò rí na, ó wá bẹ̀rẹ̀ wọ́n náà ń bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ kọ́sìm.
Ayakumullah.
Èyí wọn túmọ̀ wípé kò ní tí ọ̀ràn ń lé kéwù rẹ̀. Wọ́n bá níṣẹ́ tí wọ́n gbé fún lé kéwù ẹ̀ tí ọ̀ràn kò ní jáde wá ilé kéwù ńlé kéwù, yóò wá wọ́ wa kúrò níbi àwa wà, yóò wá wọ́ wa lọ bòmí à níjẹ́ nìkan ó lè fèrè wa gbá bi tí ó yẹ kó fèrè wa gbá, torí wọ́n ti sọ fún wa wípé òǹkálùkù ń jíṣẹ́ bàbá rẹ̀ ni o, wọn ò jíṣẹ́ ilé kéwù wọn o.
Ayakumullah.
Sábà sí èyí hùn lọ́wọ́ márkàsì òfin ní tẹ̀lẹ́nu má tẹ̀lé lẹ́gùfà.
Wọ́n tẹ̀lé gèé.
Ẹ̀sìn má tẹ̀lé gèé.
Àmọ́ ta ni ó pọ̀ òun mẹ́ni tí ń ṣiṣẹ́ rẹ̀? Ẹnìkan rí afọ́jú, ó fa afọ́jú lówó. Ẹnìkan rí afọ́jú, ó gba pọ̀pá lọ́wọ́ ẹ̀.
Wọ́n gba ọ̀pá lọ́wọ́ rẹ̀.
Ẹ wá pẹ̀ mẹ́ni tí ń ṣiṣẹ́ ẹ fẹ́ sọ.
Ẹ wá lẹ̀ mẹ́ni tí ẹ máa Ẹ ṣe bí ìgbà tẹ́ ẹ mọ̀ ni.
Kẹ́rábọ̀kúnmọ́lá.
Ẹ jẹ́ á máa rántí ọjọ́ àti sùn. Gbogbo àfọ̀n nákàlí ibú, gbogbo àfa alásàsí, gbogbo alákòjọpọ̀ ọbú. Nahanu billahi aizuna lábì máàlìn wa mansibi kullu ma rama zullana asbuna Allahu wa nabi. Inna qauman tajama'u wa biqatli tahaddasu lahu bali bi jamu'ihim kullu jamu'ihim. Gbogbo bẹ́ẹ̀ ṣe pọ̀ tó tẹ́ kójọ òun, obìnrin gbogbo yín, obìnrin àtẹ̀yìntọ̀ lásán. Ìgbésẹ̀ tẹ́yìn fẹ́ ṣe, ẹ gbọ́, ìgbésẹ̀ tẹ́yìn fẹ́ ṣe lérí wípé wọ́n ń bú ẹnìkan, ọ̀nà méjèèjì ni ọba dáa kẹ́ ẹ ṣe gbésẹ̀ sí. Ọ gbọ́, kí èèyàn máa balance nìyẹn, kí wọ́n bias yóò balance pé anybody tá a bá tún gbọ́ nǹkan kan, àtọ̀tún àtòsí, tá a bá tún gbọ́ nǹkan kan, á ṣe ìgbésẹ̀ báyìí lérí yín. Kì í jẹ́ pé ẹnìkan lẹ́gbẹ̀gbèsè ẹ̀hún lé lérí. Ẹni tẹ́ gbégbèsè ẹ̀hún lé lérí òun student ni, teacher òun lẹni tẹ́ ẹ fílẹ̀ tẹ́ ẹ ṣe gbèsè lérí tiẹ̀. Ọ̀gbọ́.
Akramakumullah.
Àyè wá fi teacher lẹ̀ ká ṣe gbèsè lérí ti student nìkan. So èèyàn máa ṣe nǹkan pẹ̀lú bẹ̀rù Ọlọ́run ni. Ẹni insaf, ẹ máa ní insaf. Gbogbo àwa tá a jẹ́ ọ̀dọ́ àfáà nílọrin, tá a láafẹ́ afẹ́, tá a láafẹ́ kí gbogbo nǹkan ọmọ dáa kọ́ mọ́ sí wàhálà, ẹ jẹ́ á lọ ní insaf.
Tẹ̀kí part méjì nù: part àwọn tí ń ṣàtúnṣe káwọn ní insolve, part àwọn táwọn ọ̀sàtúnṣe tán ń sa nákàlí ọ̀tọ̀ tó làwọn yìí lọ́tọ̀ o. Part àwọn nákàlí táwọn kójọ ọ̀tọ̀ nù o.
Àwọn WhatsApp group.
Àwọn àṣà group ọ̀tọ̀ nù. Part àwọn tán wá fẹ́ ṣàtúnṣe, bẹ́ẹ̀ bá ṣàtúnṣe, ẹ ní insolve lérí àtúnṣe tẹ́ bá ṣe, ẹ dúró dédé. Ẹ má jẹ́ kí a máa rí wípé bìkan lẹ̀ ń lọ, ẹ lọ bìkan. Bá a bá ti rí bẹ́ẹ̀, àwa ò ní gbà á fún yín o. À ń sọ báyìí nù.
No go take am easy.
Ah, ní take it easy o. Ọgbọ́.
Ajakumullah.
Ah, ní take it easy.
Òdodo làwa wà fún.
Òdodo la wà fún. Ibi tó òdodo bá sì wà láwà. Ìsàtàfàkọ ṣéèkù wà láhàkù bá a fa mi àtòdodo bá jọ lọ kó ń tún mọ́ àhùn mọ́ sí Ádámù lọ sọ bẹ́ẹ̀ tí Ádámù ní tẹ̀lé àwọn méjì lọ wàyí nìkìtà làfà bá a fa mi bá lọ lọ́tọ̀ tí òdodo lọ lọ́tọ̀ kó ń tún mọ́ àlàhàkì mọ̀lánà aláàmọ̀ ṣéèkù Ádámù lọ sọ bẹ́ẹ̀ tí Ádámù ní òdodo ní tẹ̀lé àfa mi fàtìbá òlàhàkì àwùlá. Ìbára yẹn ìbára ṣéèkù Ádámù ni.
Allah.
Tí Ádámù gbà wípé òdodo làwọn máa tẹ̀lé, àwọn ò ní tẹ̀lé àfa. Bá àfa àti wàá bá wa ń bẹ lérí òdodo sáà ní tẹ̀lé wọn ni. Ìtàfàkọ̀ ṣéèkù wal haqq.
Alhaq.
Sọ ẹ̀ṣẹ̀ kan tí mùdírù ṣẹ̀ ọ́, wá sọ ẹ̀ṣẹ̀ kan tí mùdírù ṣẹ̀ Ìlọrin.
Ìbéèrè yìí
Lérí ọ̀rọ̀ generalize ní sẹ́.
Gbogbo wa.
Ẹ̀sọ̀ ẹ̀ṣẹ̀ kan tí mùdírù ṣẹ̀ yìí, ẹ̀ṣẹ̀ kan tó ṣẹ̀ lọrin. Mùdírù ṣe ọ̀rọ̀ lórí Ìlọrin yìí sílẹ̀ Yorùbá, gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo àwọn oníṣẹ̀ṣe, àwọn oníkíní, gbogbo wọn kò sí ní tún ọ̀sà tán lérí mùdírù njọ́ náà lérí ọ̀rọ̀ Ìlọrin yìí sílẹ̀ Yorùbá láti fi ọ̀rọ̀ yẹn bàbá bàbá Ìlọrin sì mọ̀.
Wallahi.
Wọ́n máa wọ́n gbé ikọ̀ dìde láti lọ kí bàbá Alágége kó kúṣẹ́, ó kúṣẹ́ àfa Àlímì, ó kó àìgbàgbé iṣẹ́. Bàbá appreciate ẹ̀. Èyí ṣe tẹ́yìn ò ní appreciate. Bàbá appreciate ẹ̀ ní bàbá bàbá lọ́rin. Èyí ṣe táwa ò ní appreciate lẹ́yìn tí bàbá Alágége ṣe. Ok, tọ́ba wa rí bẹ́ẹ̀, àfi ká lọ lé níbẹ̀rù Ọlọ́run o. Àwọn èébú yàn, àmọ́ má dọ́dọ̀ àfa wa.
Masha Allah.
Má dọ́dọ̀ àfa wa ni ntọ́ba yìí mú ọ tó ń yíwọ́ tó àfa wa, àbó ń gbé àwọn kan, ń gbówó fáwọn kan, ọ̀gbọ́ ọ̀wá ń fáwọn kan lówó pé kọ́dọ́mọ wọ́n á dákẹ́ bí omi inú jẹ́ríkà, ọ̀wá ń sọ́nsọ́ àwọn kan kọ́dọ́gbọ́n máa ta sáàfà wa. Báwọn yóò bá ti wá ta sí wọn, ọ wà fún wọn lówó oṣù, ọ̀wá ń sanwó oṣù fún wọn. Èèyàn máa wá ṣe èyí wọn ká sì rí ọ bẹ́ẹ̀, kínú tiwa ó dùn, inú tiwa ò ní dùn. Bẹ́ẹ̀ bá ti wá ń ṣe irú nǹkan báwọn, tí ń ṣe irú nǹkan báwọn, tí ń dọ́gbọ́n rán àwọn kan pé máa lè bu, ẹ máa bu, ẹ máa fìtínà rẹ̀, ẹ máa tírẹ́tì rẹ̀, ẹ máa fìtínà ẹ̀, tí wọ́n sì dákẹ́ tó ń ṣe bí ìgbà tó fẹ́ kí nǹkan da, ó sì ń ti àfa wa bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ wọ́n ti bá ń ṣe irú èyí hùn, wọ́n bá kúrò láyé, yóò kúrò láyé ń kèfèrí.
Àgbọ́yé.
Yóò kúrò láyé ń kèfèrí ni.
Iyakumullah.
Èèyàn gbọ́dọ̀ ṣerú ẹ̀, àfáàrí kan kì í ṣerú ẹ̀.
Àkàrà kún là fẹ́ kẹ́ kílẹ̀ ọ̀rọ̀ kan kó lè hàn sí àgbáńlá ayé sá. Ọ̀rọ̀ kan bẹ táwọn èèyàn ń tẹnu mọ́ lọ́nláìn lórí social media ni pé àwọn Jákèmẹ́lì, àwọn náà ni wọ́n ń dálẹ̀. Ṣe rí lábùsùn yẹn, àwọn èèyàn ń mẹ́nu mọ́ gan.
Ẹ sọ̀rọ̀ àwọn sọ̀rọ̀ àwọn tí ń sọ pé àwa là ń dálẹ̀, àwọn yìí wọn ò mọ ìsàlẹ̀ ọ̀rọ̀ orí ọ̀rọ̀ ẹ pé ẹnu social media nìkan làwọn rí ọ̀gbọ́.
kílẹ̀ ọ̀rọ̀ Àkàrà àwọn
Social media nìkan làwọn rí. Àwọn tí gbé àwọn jágbọ́n ní ń dálẹ̀ sọ̀ǹtà dálẹ̀ mẹ́sàn-án ẹ̀yọ̀ kan tí mo dálẹ̀. Mo sọ wọn pé àwọn èyí fèsì, àwọn èyí dá ọ̀rọ̀ lẹ̀, àwọn máa fèsì nítorí albadi wa aslam, àwọn máa fèsì ni. Kò sí nǹkan kan tí mo dálẹ̀ rí, mẹ́sàn kankan tí mo dálẹ̀ rí. Àmọ́ kìnnìkan kan bẹ tí ò yí àwọn èèyàn o, ọ̀rọ̀ mọ́sálà ìlìmíyà ó yàtọ̀ fún ọ̀rọ̀ à ń jà o. Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Àfáà rẹ lè sọ̀rọ̀ kan tí wọ́n bá rí wípé ọlátakò nù sẹ̀ríà àbọ̀látakò nù mímọ̀, ká ti fi ìmọ̀ jómi tó rò mà, mo lè jáde kí n takò.
Tẹ́nìkan bá takò ẹ̀yin náà ńkọ́?
Ó yẹ takò mí tẹ́lẹ̀ ni. Wọ́jọ́ tọrọ kàfàrà ṣẹlẹ̀, gbogbo nkálukú ni wọ́n takò mí. Kọ́dà àfáà mi lọ́lọ́run fẹ́ ṣe fàtiwá lérí ẹ̀ tí ó dájọ́ lérí ẹ̀, ó ti bá wọn. Àìmọ̀kan ọ̀dà kọ́ sí ọ̀rọ̀ kàfàrà ládàá ní máa sọ̀rọ̀ kúfúrú. Àìmọ̀kan ọ̀dà ní máa sọ̀rọ̀ kúfúrú. Ìgbà tí mo wá gbọ́, tí wọ́n gbọ́ kílípù tí àmàlìmù ń sọ̀rọ̀ kúfúrú pé alikafara alikúfúrú, mo ní akúfúrú kọ́ lè mi sọ, ìsọ̀rọ̀ kúfúrú, ọ̀rọ̀ kàfàrà ní ń wí.
Iyakumullah.
Ó ní kàfàrà ṣe jọ kúfúrú.
Níjọ́ tí mo sọ̀rọ̀ kàfàrà, sọ̀rọ̀ kàfàrà, mo yẹ àfáà tí wọ́n dá sí, àwọn tí wọ́n takò, àwọn tí wọ́n support, àwọn tán fẹ́ ìmọ̀, ó ti bá àwọn tí wọ́n alájà mọ̀ọ́dún yẹn dáadáa.
Wàláì tàláì ń wọnú ẹ̀ tààrà táì.
Àwọn kan bẹ táwọn bú mi, àwọn lèmi bú padà. Gẹ́gẹ́ àwọn kan bẹ tó pé wọ́n bú, wọn àtàkì mi, wọ́n àtàkì wọn padà. Àwọn tí wọ́n fi mímọ̀ yanjú ẹ̀, wọ́n appreciate wọn. Ó ti bá wọn, ó tó di pé gbogbo ẹ̀ padà wá Ọ die down.
Die down.
So ti get báwọn.
Naam.
Ok, irú ẹni tí ń pé àlùkúfúrú àlùkúfúrú ní tẹnu mọ́ àlùkúfúrú, tó yẹ pé kàfàrà mo wí, tó yẹ pé àfọ onímọ̀ ni ó pera rẹ̀, tí mo wá bàjá? Èmi kàn rẹ̀ ni ní ìbàjá. So èyí ó ṣe wá tírìtì mòdú tọ́wọ́ aṣọ di pé wọ́n ń bú màálìmù rẹ̀, àwọn aláìmọ̀kan làwọn yìí ń
Fún wa láwọn jákèmọ́.
Àwọn jákèmọ́ dalẹ̀ kọ́dà wọ́n ń bú màálìmù, wọn ò bú màálìmù rẹ̀. Ọ̀rọ̀ ọmọ ní màálìmù rẹ̀ ní ọ̀rọ̀ tó jọ mọ́rọ̀ mímọ̀ ní màálìmù rẹ̀ wí làwa fi mímọ̀ dá sí gẹ́gẹ́ bí àwa náà ti mọ̀ mọ̀ àpé ìta wíwùn gan ni àwa náà dá sí bá ti mọ̀ ni. Àmúgbàjẹ́ pé aláìmọ̀ kan náà ní ń tẹ̀lé màálìmù ẹ̀. Ẹ lè ronú mímọ̀ kan tó jẹ́ onímọ̀ kan ọ̀gbọ́ tí ò ní dá ìmọ̀ mọ̀.
Masha Allah.
Àwọn ìdá nǹkan kan lẹ̀, àìdá nǹkan kan lẹ̀, àìdá wa lálẹ́. Àwọn èèyàn kan máa ń rò pé àwọn dá wa lálẹ́ ni. Ẹlòmíì ọtí ẹlòmíì lóhun hate wa, ẹlòmíì ó hate mi, ṣé mo mọ̀ ọ́ ni? Bọ́ bá like mi tẹ́lẹ̀, ṣé máa mọ̀ kọ́ like mi?
Hatred rẹ̀ òbí nǹkan kan.
Mi ò kọ́kọ́ mọ̀ ọ́ ná, epo kò lo hate mi. Wọ́n ti ọ fẹ́ràn mi gan, mo ti mọ̀ kátó wá pé o lo hate mi. Kí ni hatred tiẹ̀ fẹ́ ṣe fẹ́ mi? Èmi èyí sì lò dé ńlọkú lọ dépò tèmi rẹ̀ ọ́ pàdé dépò tó rojú.
Lọ́wọ́ àní tó bá ti dé.
Kọ́lá bá dé ní kí èmi ò lè máa rémi lóde kí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Òde tó bá ti rọ́rọ́ bílì àrọ́pọ̀, òde tó kó ajá, tó kó wèrè, tó kó asínwín, tó kó gun àjọ ń bọ́, mo ti ráyè gbé yín o. Anistobi wahada tí wà ládìm tóbi tí pàtó balẹ̀ ń zòrí wà nàmá sùúrù. Ìwọ lọ lérí ibú òde tó ń kiri káàkiri tó rí nǹkan kan mí ṣe mọ́. Òtí èyí tó bá sí tọ́lọ̀ má sì ní ajájà pàdé ara wa, òtí ẹ má ti rójú ẹ lọ kankan, òtí wa tó ní bá tèmi náà kó lé ni.
Ìwọ náà kú mọ́.
Ọ̀rọ̀ èmi wà dẹ̀ fún ọ, èmi gọ̀ ọ́. Wọ́n lé lọ́kankan, èmi wà dẹ̀ yín àyè wọ́n gọ̀ ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Bọ́rọ̀ àwọn nǹkan òun ti rí nu ni ẹjẹ́ lọ níbẹ̀rù Ọlọ́run àwọn àfáà.
Ibi kó dá láwa.
Ibi kọ́ da la wà. Ìwọ náà tó bá yẹ pàtúnṣe lẹ́yìn náà ń wá tẹ́ ẹ fi ọ́ da tẹ́ ẹ ṣe mùnáfìkì, ó ti bá wọn bí ó ti yanjú ni ẹ wá. Ẹ má ṣáìdì. Àwa tá a wà yìí, àwa la dà gẹ́gẹ́ bí fighters.
Like.
Fighters.
Ẹ̀dùn kílẹ̀ mí gẹ́gẹ́.
Ṣé báwọn ti ń jà ní fighters? Iná mo fẹ́ wí.
Ìyàwó já.
Aláàdá yóò sọ pàǹjà.
Òkè.
Mo ní àdá ẹ̀ pàwọ́ tá a bá gbọ́ra wáyé, àwa la dàbí ẹni tí ń jà.
Òkè.
Ó ti yẹ báwọn àdá like fighters pé àwa dàbí ẹni tí ń jà.
Òkè.
Òun lọ́wọ́ á dà gẹ́gẹ́ bí peacemaker. Set get àwa tá a wá tí omi òtún tá a gbọ́ra wa yé, tọrọ wa ò yíra wa òun, àwọn tí wọ́n dàbí peacemaker ni wọn ò gbọ́dọ̀ wà bias. Tọ́wọ́ ti wà bias, wọn ò lè rí peace peacemaker ẹ̀, wọn ò lè rí peace make, wọ́n tún da ìjà rú sí ni. So ẹnu gbólóhùn tí ọ tẹ́ ń sọ òun, gbólóhùn tí ó dájà rú sí ni, kò lè tó jà sí. Babalágége ti sọ wípé ẹ yìí lá ẹ yìí ẹ ní parí ìjà, ẹ máa lájà ni. Ó ti báwọn àyè dẹ́nìkan lẹ́bi, àfi tán bá rojọ́, ẹni wọ́n bá jẹ̀bi, ẹ wà gbẹ̀bí fún.
Ǹjẹ́ ó tọ́nú ọ̀rọ̀ yìí kárí inú ọmọ tó kéwu Sheikh Adam tó kéwu ọmọ ọmọ Sheikh Adam kó tún máa ṣàbòsí mùdírù nínú ọ̀rọ̀ yìí?
Ẹ ṣe mọ̀ pé alábòsí, àwọn alábòsí jìbìlà bí kílẹ̀ máa ń pè àdámọ́.
Ọ̀bíyà.
Tọ̀bíyà ni àbòsí ṣíṣe. Ẹni tọ́lọ̀ ọ̀wọ́ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ̀ wọn fi ràn ẹni tọ́lọ̀ ń bá fi àbòsí rán láyé, mi ì fẹ́ rí bó ṣe lè wí, kọ́dà yọ ṣàbòsí ànábì.
Tó pàfẹ́ tiẹ̀ yóò tún wá gbé.
Bẹ́ẹ̀ ni, kọ́dà yọ ṣàbòsí bàbá rẹ̀.
La ilaha illallah.
Ọ̀gbọ́ torí àwọn alábòsí tán bá dẹ́yìn tán, ọ̀tọ̀ ni tí wọ́n sọ, àmọ́ tí wọ́n bá wá dójú ayé, ọ̀tọ̀ ni tí wọ́n máa wí lójú ayé. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Èébú la gbọ́dọ̀ bú, àmì èèyàn lè sọ̀rọ̀ tí ń jẹ́ àkọ́ ikú. Sẹ́ni gbogbo àkọ́ ikú kìí ṣe èébú. Ẹnìkan gbẹ́ran nísìnyí, ọwọ́ akọjájọ́ kẹta, olùsọ wa, ìwọ́n náà kọ gbẹ́ran jẹta, Ẹ òbí ṣe ń bú mi, kò bú ọ. Àkíkà lọ sọ. Tọrọ gbẹran lóòótọ́.
Ṣé wò gbẹrin ni?
Ṣé wọ ọgbẹran ni? Abẹ́ ẹnìkan ṣe sìnà wá ká mọ́, wọ́n wá lù ní wọ́n kọjá wọn ni ọ̀hún náà ọkùnrin náà tó ṣe sìnà jàta tí wọ́n lù ń jẹta. Wọ́n fẹ́ jà wọn kí ló dé dáadáa? Ẹ ń bú mi ni. Wọ́n ní kò bú ọ. Ṣé wò ṣe sìnà jẹta lóòótọ́ fún ọ lù ọ? Àkọ́ ikú yàtọ̀ fún èébú. Èébú ni pé ntẹ́yìn ọba ṣe kọ́ ọ̀rá bọ̀ lọ́nu kan máa bu lórí ẹ̀. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Ẹ̀hẹ́n. So bóyì ti wà ní kò sí gbólóhùn kan tẹ́nìkan lè sọ Babalágége lọ́sọ̀ọ́ sí ni àbọ̀sọ̀ sáwọn àtìbáwù Babalágége, kò sí gbólóhùn kan tó lè jáde lẹ́nu rẹ̀ tó sọ tá fi lẹ̀.
You no go feel am.
Rárá, kò sí gbólóhùn tó sọ tá fi lẹ̀. Àwọn èèyàn wa, Ọlọ́run kó ṣàánú wa. Ẹ sáàjì á ṣe wá sí fún wa kún lè níbẹ̀rù Ọlọ́run.
Ó dà bẹ́ẹ̀ sà. Ó dà bẹ́ẹ̀ pọ̀.
Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Kọ́sìm.
Naam.
Allahu akbar.
Kabira.
Allahu akbar.
Kabira.
Ẹjá ṣe wá sí fún wa múrítọ́ ń dà kọrin.
Adamallahu hayata.
Ẹjá fún orin ẹ̀ ṣe wá sí nígbà tí ka tíra fún wa tó wọ́n gbọ́ tíra yìí. Ẹjá fún orin múrítọ́ dà ṣe wá sí. Ń pé dáadáa dáadáa tó ń ṣe ọlẹ́sàn lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹni tó ṣàbùrù ẹni kọ́ra tí ìfún pinpin nínú sáré o, ọjọ́ tán máa dé wa lókun látọrùn dẹ̀zẹ̀. Sẹ̀búra Dáúdà ló máa ròyìn fún yín o, Àlùkùránì gan máa ròyìn fún yín, ìwé mímọ́ Bíbélì gan la kọ sílẹ̀ fún.
Bíbélì gan la kọ sílẹ̀.
Yọ̀dà fọkọ́ sí Bíbélì gan la kọ sílẹ̀ fún. Dáadáa dáadáa tó ń ṣe ọlẹ́sàn lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n tó ń ṣe dáadáa ó gbẹ̀san. Ẹ̀yin tẹ́ ń ṣe dáadáa lérí ọ̀rọ̀ yìí, tẹ́ ń dó lérí pé kò ní bàjẹ́, ẹ gbẹ̀san.
Ṣé wàá líbi?
Gbogbo ẹni tẹ́ ń ṣàbùrú o, ẹ̀yin tẹ́ ń ṣàbùrú, tẹ́ ń ṣe bí ìgbà tẹ́ fẹ́ ọ̀dà, tẹ́ fẹ́ ọ̀dà, ẹni kárátì fún pinpin nínú sáré o, ọjọ́ tán máa dé wa lókun látọrùn dẹ̀zẹ̀. Sẹ̀búra Dáúdà ló máa ròyìn fún yín o, Àlùkùránì gan máa ròyìn fún yín, ìwé mímọ́ Bíbélì gan la. Orin kan, orin kan nù.
Mashallah.
Ọgbọ́.
Wá sísì ni.
Orin ẹlẹ́ẹ̀kejì.
Naam. Mashallah.
La ilaha illallah.
Muhammad Rasulullah.
Ẹ múrítọ́ náà mú ní kọ́ wọ̀.
Púpọ̀ ó wà sí ni.
Inú wa orin rẹ̀ sí ọ̀kan náà tó ń bẹ tí wọ́n fẹ́ rántí.
Ó tó fi ṣe wá sí.
Ẹ òun náà tó sọ̀rọ̀, ọ sọ̀rọ̀ sàrí ẹ̀yìn rántí má.
Ó pọ̀.
Ẹ̀yìn rántí má ni. Ó sì dùn mí rántí orin náà mà.
Ó lè padà wá.
Ń kọrin òun lọ ń bọ̀ wá, ń kọ́ bọ̀ wá wípé ọjọ́ ta òun náà ń sọ̀rọ̀ sàrí ni. Ó ti bá ń sọ̀rọ̀ sàrí, ó fi wá já síbi wípé ẹ bá ń wá ọkọ̀ tí ń fò lókè wájú lọ́ọ́ bẹ̀sán.
Allah.
Ẹ bá ń wá pléènì kí n fi sá lọ, wájú lọ́ọ́ ṣe kíni?
Lọ́bẹ̀sán.
Wájú lọ́ọ́ bẹ̀sán.
Wà.
Ẹ pé ẹ bá ń ọkọ̀ tí ń fò lókè, wájú lọ́ọ́ máa bá ẹ̀san. Ẹ̀san á ké lórí ìka títí títí tí ó fi dóòrí àwọn ọmọ wọn. Bẹ́ẹ̀ bá ń pé ó ń saburú, ó ń saburú, ó ń saburú, níjọ́ tẹ̀sán bá ń bọ̀ wá, àwọn ń pé ẹ bá ń wọ́kọ̀ tí ń fò lókè kí n fi sá lọ.
Ọbẹ̀sán wájú.
Wàláhì ọbẹ̀ sàn rẹ̀ wájú. Wàláhì ọba ẹ̀sán rẹ̀ wájú, torí pé ọjọ́ kan ń bọ̀ wá tí kẹ́kẹ́ ọ̀pá má tí òru lẹ́nu. Ọjọ́ kan ń bẹ ẹ yọ̀dà fún ọ. Kú wá tí wà lánàá rí ẹ̀hẹ́ yọ̀dà fún ọ.
Ìjọkọ̀ ń bọ̀ lásìrí kọ̀ọ̀kọ́ máa
Ẹ̀hẹ́ tí ò ní ságbára.
Fálábòsí.
Ẹ̀hẹ́.
Yóò ní sẹ́nikẹ́ni tó máa gbéjọ ràn yín lọ́wọ́.
Kọ́ sí.
Àgàràmọ̀kùnrin náà.
Wọn náà ọgbọ́yà yìí mẹ́.
Mo tẹ̀lé ta. Yàwó mo tún la sara ìlú.
Yawma tubla sarahir fama lahu min quwwati wala nasir. Ìyá gbọ́dọ̀ máa rántí ọjọ́ òun fa gbogbo nǹkan tó bá ṣe láyé, ó gbọ́dọ̀ máa rántí rẹ̀.
Ní ìsọ́ọ̀f.
Ẹ̀ ṣèkàṣèkà kọ́ rántí ọjọ́ kan, mo ti rántí òní padà. Ọjọ́ tí wàá wọlé o, ọjọ́ tán máa gbé ẹ kúrò nínú yàrá ńlá, tán máa gbé ẹ sí inú yàrá kótópó, àwọn màláìkà wá wọn máa bi ẹ́ léèrè.
Ṣeré ló gbélé ayé ṣe àbí kà ló gbélé ayé ṣe? Tó bá ṣe pé kà ni wọ́n á máa fìyà jẹ ẹ́ o. Láti gbà yẹn tọ́lọ́run á fi ṣèdájọ́. Ìdájọ́ Ọlọ́run bá bá sẹ́ẹ̀lì mu o, kọ̀yà fógún ọdún o, bó ṣe eré bá lọ máa máa ṣe o. Ọ̀rẹ́ mi, bó ṣe ká bá lọ máa máa ṣe lọ. Ẹ bá ń wọkọ̀ tó ń fò lókè wájú lọ máa bá ẹ̀san o. Ẹ̀san ké lórí ìka títí títí tó fi dóòrí àwọn ọmọ wọn. So èèyàn gbọ́dọ̀ máa rántí wáàsí ni orin òun fún ìwọ àáfà tó ń bẹ nídìí kó bàjẹ́ àtiwọ́ tó ń bẹ nídìí ìkà amòòkùnṣìkà.
La ilaha illallah.
Tí nǹkan kan bá ti ṣẹlẹ̀ báyìí, ẹ sì péjọ lẹ́ẹ̀kan náà, ẹ máa ṣe mítìnì. Mítìnì kí lè yín? Ṣé mítìnì kí Islam dúró lẹ́ ń ṣe ni, àbí mítìnì láti wó orígun kan ní orígun Islam?
Hayyakumullah.
Pàápàá jù ọmọ tí ẹ̀yẹ kó wákọ̀ yẹ̀wọ̀ ọmọ tó kéwu mọ́ríkàsì, kéwu sí Àdámù ó bì ọ́. Ẹ̀ torí kéwu sí Àdámù náà ni oníjẹ́wọ́ náà lẹ́yìn. Àbí wọ́n tó gbé wákì tó jẹun bẹ̀ tó mú bẹ̀, èyí wọn ló bì ọ́.
Mashallah.
Inú kọ́ da la wà.
Bẹ́ẹ̀ ni sà.
Àmọ́ inú kọ́ da òun kò ní dùn máa wa kí àwọn kan jáde níbi kan máa bú àfa wa kẹ́ ẹ̀ wá ní àfibẹ̀ ń lẹ̀, ká sì máa wò wọ́n bẹ́ẹ̀, inú tí wọ́n máa dùn pé ẹ̀ ọ̀gbọ́.
Hayyakumullah.
Bó ti rí nu.
Mashallah.
Kò sẹ́ni wọ́n gún ní nǹkan tí ò ní ké ẹgẹ́ sọ ń kẹsẹ́.
Ẹ
Ẹ wà ní wọ́n pè.
Ẹlú yẹn ní kó má ṣe yéèsì.
Àá kò sí bí wọ́n ti wọ́n ṣe rú rẹ̀. So kọ́lọ̀ nǹkan wọlé ànábì wa Muhammad, kọ́lọ̀ nǹkó síjú àánú wa, kọ́lọ̀ nǹkó ṣàánú wa.
Sallallahu alaihi wasallam. Àmín.
Alibarikola àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Èyí tá a béèrè lọ́wọ́ wa nílọrin yà yìí fún ará Ìlọrin ni pé ẹ bí ṣe Ádámù ti jọ àbí ṣe Ádámù èso ọmọ Ìlọrin mọ́ ni?
Ìlọrin.
Ẹ ká béèrè náà.
Ìlọrin kúhùn.
Àbí ṣe Ádámù ọ̀jálì lórí mọ́ ni?
Àlìlórí ni wọ́n.
Nígbà bá ti wá jálì lórí, bàbá alágége tòní tí ń jọ ọmọ àlìkílà wọn.
Àlìlórí.
Àlì lórí àyíbẹ̀kọ́ ẹ̀hẹ́. Nígbà wá jẹ́ ajálì lórí òun, báwo ló ti wá rí? Wọ́n á já sí wípé ní tí ọ̀dà lámẹ̀yìn ránṣẹ́ síbẹ̀ láti Ìlórí. Ọ̀gbọ́.
Hayyakumullah.
Àwọn Yorùbá sì máa wípé ẹ̀fọ́ kan kì í lé ẹ̀fọ́ kan láwò.
Àwò.
Àdàbíyà, àwọn àdàbíyà bó ti wà ní àdàbíyà ò gbọ́dọ̀ wípé òun ọ̀fẹ́ rí mọ́ríkàsì. Mọ́ríkàsì ò tó bẹ́ẹ̀ kó lóun ọ̀fẹ́ rádàbíyà.
Àjọ wà ní.
Àjọ wà ní a lè máa ṣe àwọ̀ o, àmọ́ àwọ̀ tá à ń ṣe òun náà àjọ wà náà ni. Àwọn tó sì ń ṣe pọ̀ tán bára wọn ṣe dáadáa, wọ́n jẹ́ àdàbíyà àti mọ́ríkàsì pọ̀ dáadáa tó ẹ̀ pọ́n bára wọn ṣe bẹ́ẹ̀. Gbogbo wàhálà táwa ń fà yìí nísìn, àwọn kan ń wò ní pé kí ní ń sàwọn ọmọ yìí, àbá àwọn ọmọ yìí àbí wọn ò ní làákàyè.
Bá tiẹ̀ kan á fúnra wa láṣìírí.
Kí ló pé?
Tó bá kan á kọ́ra wa láṣìírí.
Akọ̀rọ̀ aláṣìírí.
Á fúnra
Àti àdàbíyà ni àti mọ̀rìkàsíyà ni, kò sí tọ́kàn pẹ̀lú ọ̀rọ̀.
Tó bá ti kọ̀rọ̀
Èmi wọn bá ti ń kọ́ra wọn láti rọ́ máa wí pé wọ́n ní jákè máa sọ̀rọ̀ pé lákẹ́fẹ́ yóò lẹ́yà sí. Àwọn ọmọ tí ọ̀gbọ́n dákun kọ́ mi bó lọ lásà yìí.
Àní pátí àyí tẹ́kìlù rẹ̀.
Wọ́n ní wọ́n ní lágbájá ṣe báyìí lákẹ́ dábì ń kí níjàre bàbá alájà àgbà tọ́ka àwọn kéwù ti lọ sí àdámọ̀ ti lọ, ẹ̀fọn wọn lẹ́kọ̀ọ́ máa ṣe tí wọ́n bá wù wọ́n.
Àní dàwa yìí.
Àwọn èyí ń bẹ bẹ́ẹ̀ tó ń bára wọn ṣe.
Dáadáa.
Wọ́n làwọn bẹ náà àpàrà físà wa.
Dáadáa.
Ẹ̀tàn dàkátìrà.
Ẹjọ́ pàdé lókè lọ́wọ́.
Wọ́n jọ ń pàdé, wọ́n jọ ń pàdé nílé gbogbo ẹ̀ tó àwọn èyí ń bẹ náà àwọn onísúfì náà, wọ́n jọ ń pàdé pẹ̀lú ara wọn.
Dáadáa.
Kò lè má síbẹ̀, àmọ́ àwa kan àwọn máa pé à ń bára wa já, à ń ṣe gbá, à ń ṣàwọ̀, kò lè má síbẹ̀, àmọ́ jùsí ń láyà tajassa Ni wá, ẹnìkan ò lè jáde kúrò lára ẹnìkan, kò sí bá a ti fẹ́ sí.
Ni wá.
Gbogbo Ọlọ́run sí ni gbogbo ọlọ́lẹ̀ tí ò sí problem, tí ò sí wàhálà. Òun ní ọ̀rọ̀ tí Alfa Kamilu sọ lọ̀rọ̀ yẹn fi àdàbí lọ̀rọ̀ yẹn fi dùn mọ́ mi púpọ̀ wípé ọmọ yòówù tó bá jáde ládàbí àti àtàkì babalágége àbí nǹkan kan wípé bàbá rẹ̀ lọ́ràn o, kìí ṣe bàbá Khalifa o, bàbá Khalifa kọ́ o, kìí ṣe àdàbí àlọ́ràn o, ń jíṣẹ́ ti fámìlì ẹ̀ ní bàbá rẹ̀ lọ́ràn ń sẹ́ o. O ti get báwọn tó nígbà tí ẹ bá mọ̀ wípé kìí ṣe àdàbíyà lọ́ràn ń ṣẹ́ tí ń jẹun tí wọ́n ní bàbá rẹ̀ lọ́ràn tá a sì má bàbá rẹ̀ nakiratun majhulun la yuraf wa nakiratun la tata'arraf, àdá àbá rẹ̀ màdé àmúkọ àbá rẹ̀ àmúkọ ya rẹ̀, òun gan fúnra ara rẹ̀ tí ìráyé yìí lọ ayé yìí sùn wọn.
Kí ayé ìtọ́ bà fún.
Ayé yìí tí ì tọ́ bá Kè gàmùsàsà àbílẹ̀ máa pe àṣàkátàmọ́dá ayé wọn ò tí kè gàmùtọ́bà fún.
Bẹ́ẹ̀ni sà.
Tábà tí wàá rí bẹ́ẹ̀ sáwà láwàá fún ní káyé rẹ̀ ọ gàmùtọ́bà pẹ̀lú bí ti ń ṣe òun àbá ní á dá lóhùn ká fà sókè ọ̀gbọ́. Àmọ́ ọ̀hún àtẹ̀lé fà sókè tí ó fà ó ti bá wọn, àmọ́ kọ́ mọ́ bá gàmùtọ́bà fún tó wíwùn àwà filẹ̀.
La ilaha illallah.
Nta àdífẹ́ kan nta fi tààrà kalẹ̀ nígbà tí yẹn sára bí àlọ́ ránṣẹ́ sí ẹ̀ tí bá wọn kó ń lọ́rọ̀ ra.
Àwọn àtàdàbíyà àjọ wà ní.
Ẹ̀hẹ́, so alẹ́ máa awọ̀lẹ̀ wà ńgbà míì náà o, but àjọ àjọ wà náà ni.
Àjọ wà Gbogbo wa náà ìwúrí àti.
Ewúrẹ́ àfa Alimi náà ni, ṣé Alimi ni ọgbọ́.
Àgbọ́yé là.
Ewúrẹ́ àti sí Alimi náà ni.
Àjọ ní ṣé wàá lí mi.
Bẹ́ẹ̀ ni.
Bàbá ọba Ìlọrin.
Ọjọ́ ni wà ní.
Àfa gbogbo wa ni
àfa gbogbo wa ni wọ́n, tí ò sí wàhálà, tí ò sí nǹkankan, tí ò sí problem kankan. So now.
Ní Markaz generally lónìí, ta lọ ká gbogbo wa.
Bàbá Lágége ni bàbá Mudiru, gbogbo Markaz, gbogbo ọmọ Markaz kò bá jẹ́ outside, home and abroad and in diaspora.
Ayakumullah.
Ẹ èmi ìbò wáyé mà ní mo fi ń béèrè gbogbo Markaz pátáláyé tó bá ti kọ Markaz tó kọ rẹ, ọwọ́ búlù, ọwọ́ búlù o, tí Markaz ní fùrúwù rẹ ló ti jáde gbogbo ẹ̀, o ti bá Mudiru làfà rẹ, gbogbo ntọ́ bá wò lè dà, ọba àdì kútùbù rabbani, ọba àti sàmàdání, ọba àdì haikalu, ọba àdì yakutu, gbogbo ntọ́ bá wò lè jẹ́, Mudiru làfà rẹ, torí Mudiru ni àfà gbogbo Markaz, àwọn àfà wà. Ok, tán ní Mudiru ni.
Ṣé Òlàlíkọ̀ sọ bẹ́ẹ̀ pé gbogbo ayé ní jẹ́ mùdírù mùdírù, àmọ́ gbogbo mùdírù káàkiri ayé ní Mùdírù gbogbo wa.
Mudiru. Mùdáírù ni wa. Ẹ sẹ́ẹ̀rí sẹ́.
Àmọ́ mùdírù ẹ̀yọ̀ kan náà ló wà, òun ni mùdírù Agége o.
Bẹ́ẹ̀ ni, sẹ́ẹ̀rí bàbá àlùfáà wa àgbà sí wàhálkọ̀.
Ṣé Òlàlíkà.
Ọmọ ọkọ Sàlátì.
Oh.
Ọgbọ́ ọmọ ọkọ bẹ́ẹ̀ bá ń wo sẹ́wùlà halkọ̀ túmọ̀ billahi lẹ́sí láìláì láwà, ẹ sì máa wo nàkíbù làṣàrà.
La ilaha illallah.
Wọn rò pé nàkíbù lọ gba sẹ́wùlà halkọ̀ kò tí wa, wọ́n lè má jẹ́ àtọ̀ wọn gẹ́gẹ́, àmọ́ ẹ̀jẹ̀ wọn ni ọ̀tọ̀ látọ̀, ọ̀tọ̀ lẹ́jẹ̀. Àtọ̀ tí bàbá wa nàkíbù làṣàrà fi pọ̀ kalẹ̀, àwọn bàbá nàkíbù tó ní àtàwọn, àmọ́ ẹ̀jẹ̀ bàbá nàkíbù làṣàrà fi tàná òun ni sẹ́wùlà halkọ̀.
Ayyakum.
Tọ́wá jẹ́ pé àtọ̀ ẹyọ kan lọ́wọ́ àpilẹ̀ rẹ̀ látọ̀dọ̀ àfàǹdàgbà.
Masha Allah.
Ṣé àlùkò yẹn, tẹ́ ẹ bá wo ṣé àlùkò lérí àga ní òde àfàǹdà tó ń sọ wá sí òun, kò sẹ́ni tí ó wo tí ò ní rántí mọ̀lánà nàkíbù làṣàrà fi tànà.
Tó bàbá.
Àti ohun ni o, àtojú ni, àti láwàní ni, àtọ̀rọ̀ sísọ ni, àti gbogbo ẹ̀ ni. Àtohun sọ̀rọ̀ àti mímọ̀, ṣé àlùkò ọmọ kíwú.
Àtàràtà ọ̀tá àwọn mẹ́mọ̀ kan mọ̀.
Ṣé àlùkò ọmọ kíwú, ṣé àlùkò ọmọ kíwú wọ̀, ẹ̀yin tẹ́ ẹ wà ń dárú lẹ̀ wọn tán kọ́ yín, ẹ̀yin lẹ́ẹ̀ mà pé ṣé àlùkò ṣe Ẹ̀hẹ́.
Àwọn alátẹ̀sí ẹ̀sà. Akramakumullah.
Ok, ọ á ṣe bẹ́ẹ̀, wọ́n tún wá júwe ọmọ kọ, wọ́n júwe wípé iṣẹ́ àfàǹdá ni mùdírù.
Bẹ́ẹ̀ ni sà.
Yàtọ̀ fún ti iṣẹ́ àdámù gan, bàbá mùdírù tó ní gan, iṣẹ́ àfàǹdá ni, pé àfàǹdá lọ sọ wọn ló kọ. Wọ́n ti wá rí ni ṣé wàá kọ́ wa jí ẹlòmíì ò ní jí sí ọmọ ọkọ, iṣẹ́ ọmọ àlè ní ọ̀jẹ̀. Wọ́n wá jí sí ọmọ ọkọ ni wọ́n fi òdodo hàn àtàkọ́ ikú hàn wípé bàbá mùdírù markasi nìkan ni mùdírù. Gbogbo ọtọ́ bá ń lé kéwú tó ń pè rẹ̀ mùdírù, tó jẹ́ pé markasi ló ti ké kẹ́lìmà mùdírù, markasi nìkan náà ló ní.
Wọ́n tún wá kọ́ gbélé ara wọn torí mùdírù làwọn náà.
Wọn látẹ̀mí náà mùdírù lèmi náà o, àmọ́ mùdírù ni o, kìí ṣe mùdírù gan o. Mùdírù gangan nu òun làáfà gbogbo wa, gbogbo wa yìí ń bẹ ní abẹ́ rẹ̀. Torí ẹ̀ ni òjò wọn sọ rẹ̀ ní mùdírù ọ̀gbọ́. Torí ẹ̀ ni òjò wọn sọ rẹ̀ ní mùdírù, lòun fi ń pè rẹ̀ ló kọ mi. Bó ti rí nù, torí kò fẹ́ gbé mùdírù sábẹ́ mùdírù. Gbogbo ntọ́ bá wù lè jẹ́, tọ́ bá yẹ kó márkàsì ni ọ, gbogbo ojú ọ̀nà tó bá wà, ọjẹ́ ṣéìkù ni, ọjẹ́ kútùbù ni, ọ̀gbọ́, ọjẹ́ árífù ni, ọjẹ́ mùálímù ni, Ọjẹ́ àyíkálù ni.
Ó jẹ́ haikalu. Sọmọdání.
Gbogbo ntọ́ bá wù lè jẹ́, tó o ti kéwu sí àdámà, mùdírù làfà rẹ̀.
OOY.
Ọ̀fẹ́ràn rẹ̀ ni, ọ̀fẹ́ràn rẹ̀ ni, ọ̀ ń bá jà ni, ọ̀ ń bá rẹ̀ ni, ọ̀ ń ṣe tẹ̀m̀bẹ̀lẹ̀kún ẹ̀ lẹ́yìn ni, ò ń ṣe mùnáfìkí ẹ̀ ni, ò ń dìtẹ̀ rẹ̀ ni, ò ń yìn ni, ò ń bu ni, gbogbo ntọ́ bá wù kó o lè ṣe, ọ̀gbọ́, mùdírù làfà rẹ̀. Tọ́ra àná Muhammad gan fúnra rẹ̀ ń bẹ nínú àwọn sàábé tí ń dìtẹ̀ ànábì, àyèmáyé sàábé tó dìtẹ̀ ànábì, ẹ bá àná ń pè mùnáfìkí, sàábé ti bú ànábì rí.
Tọ́mọ kí wọ́n bá bú àfa kò sáburú ń bẹ̀.
Allahu Akbar.
Sàbẹ̀ gán ti bú àná Muhammad rí.
Àkàrà òkúnlá.
Naam.
Bá táyé ṣe.
Naam.
Wòlíì ní.
Ó ọ̀rọ̀ nǹkan ti ń bẹ̀.
Ṣéwù Jackmail wòlíì ní.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́kẹta yìí.
Bàbá pé wòlíì àbúyádùn ní ọ̀jẹ̀.
Ṣéwù Jackmail wòlíì ní, ó jẹ́ pure white.
Ẹ̀hẹ́ yọ̀dà fọ́.
Ẹ̀ ń sọ̀rọ̀ àbáláyége lọ, ìwọ́n á ń sí róòlù lọ, ń sí róòlù. Mo á kan kìíní kan nísìn. Al-Hukumatul Federaliya ìlúwàlá ikọ̀ ti bàtà.
Federaliya.
Wọ́n wá ní bàbá Alágége tòní. Federal Government of Ulama.
Federal Government of Ulama. Bántún wí, Federal Government Al-Hukumatul Federaliya lil Ulamahi qatibata.
of Ulama.
Wàláhì bó ti rí nánu. Tọba fẹ́ já ilé yìí tí wọ́n kà ń pàwọ́ ká kọ́ orí Facebook, ọba fẹ́ já sọ federal mi.
Lẹ́yìn àbáláyége.
Lẹ́yìn àbálágége.
Fún gbogbo ohun tí ń jà fà.
Bẹ́ẹ̀ni.
Àti Mẹ́ríkàzì.
Kò sí. Ẹ wo àfà.
Náà.
Ẹ mọ̀ wọn jẹ́ àtọ́ra wa, nǹkan òun jura wọn lọ náà.
Ṣe lẹ́jọ́ mẹ́ta yìí tí wọ́n á ṣàkíyèsí Ṣe rí bí wọ́n ṣe ń sọ̀rọ̀ Jákèmẹ́lì ní o kìíní kan ìgbà wo àsìkò ẹ̀tún wá rí bí sinmi dáadáa.
Ọ̀tọ̀ náà. Ìyá
Ẹ̀tún wá sẹ́lẹ̀kẹ́jọ nú àwẹ̀ yìí.
Ẹ ńgbà tá àbúyàn wọ́n gbogbo tán ṣe wọ́n rà fún wa ní àbúyàn.
Ẹ̀tún wá Mashallah.
Wọ́n rà fún wa ní, wọ́n rà fún wa ní. Ṣe rí ẹ babalágége?
Habibullah.
Ọ̀rọ̀ wọn àsọtúnsọ ni, a lè sọ̀rọ̀ wọn tán, a lè sọ̀rọ̀ babalágége tán. Wọ́n ní àwọn kàṣọ iṣu 11 tí ọ̀sá àfa kankan tó ní ní asiru yìí.
Mashallah.
Nǹkan 11 tí ọ̀sá àfa kankan tó ní lásìrò yìí. Lẹ́yìn 11 láìsẹ̀ àwọ̀ mi pé lágbájá náà ni, lágbájá náà ni, lágbájá náà ni. Ṣe é rí àsìkò tá a wà yìí jẹ́ mọ́ ẹ má jẹ́ àtàrà wa jẹ lásìkò tá a wà yìí, man yakun sàmálin wal mawla al ajal.
Ẹni bá ti lówó òun náà máa gbọ́gàá fún.
Àsìkò tá a wà yìí ọ̀gbọ́n.
Hayakumullah.
Ẹni ọba ti lówó òun làáfàá gbà.
Náà máa gbọ́gàá fún.
Ẹni ọba ṣe kí ni tó bá lówó òun làáfàá gbà lásìkò tá a ń lò lọ́wọ́ yìí o, torí pé ìyà ń jẹ àwọn èèyàn púpọ̀.
Tó bá ti lówó.
Ibi owó bá ẹlòmíì kéwú tí ò rí ibìkan dàgbà tẹ́bi ń pa, ibi owó bá wà ní ọ lọ, kò ní lọ bí ìmọ̀ wà o. Ọmọ mi ti ń lọ lé kéwú lọ́wọ́, kò wo àfáà tó ní mímọ̀, ó ti bá òun àfáà tó lówó níwò pé òun fẹ́ jọ, tọ́ba yìí ti kéwú tán àwọn oní ọmọ ṣiṣẹ́ fún.
Allah.
Àmọ́ gbogbo wa ò lè sùn ká kọrí síbì kan náà. Walillahi alhamdu, àwọn tó wá jí àwọn èèyàn ńlá, àwọn tó jólówó, àwọn tó jẹ́ àwọn àfáà ńlá tí wọ́n ti rí Ọlọ́run tán tó rí ayé.
Allah.
Gbogbo wọn gbà yí pé bàbá Lágége àfáà ni, ọ̀tá àwọn gẹ́gbà pa àfáà ni.
Wallahi.
So ìmọ̀lá wa tẹ̀lé lọ́fà o, ẹ má bínú.
Òdodo la tẹ̀lé.
Tọ́ba yẹ kówó lèmi náà bá ń wá níyìn bá lọ bí tẹ́yìn náà lọ́hùn.
Ókè.
Kọ́dà yìí sọ ètò mo wá ń sọ fún ọ lónìí pé ibi tó wà ní ibi owó tó lè jòkó sí òun, tó sọ pé bẹ́ẹ̀ ni nǹkan wà òun, ibi owó tó jòkó sí òun, tó bá já sí wípé èmi náà bá wá fẹ́ owó bí wọn náà ti fẹ́ owó, tí ó yẹ pé ìmọ̀ lèmi gbọ́lá fún ẹ pé ayé nìkan ni wọ́n ń wá kí, tó bá yẹ pé ayé lèmi náà bá ń wá tí ń bá débẹ̀ yín tójú ọlọ́mẹ.
Wallahi làzim. Òun gán mọ̀, òun gán mọ̀.
Wọ́n rà mí ju wọ́n gbowó tó fi rà mí, owó tó fi rà mí gbígbà tán ra Messi ní Ronaldo ní Anasiri Ní Anasiri ni náà ni wọ́n rà mí.
Saudi ni.
Ọ̀gbọ́.
Kò dé good.
Wá ìwọ jẹ́ ń wáwó.
Ẹ mọ̀ lọ.
Jẹ́ ń wáwó.
Òun náà mọ̀ kẹ̀kẹ́ ní wá. Àlórí tí òjá pẹ́ pé yóò bá ní mọ́nì dáadáa, ó lè fi ẹnu lé ọkọ̀ láyé.
Wàhálà ilé ogun ọkọ mẹ yọ wá kémi nìkan. Ilé gbogbo ikú mẹ yọ wá kó èmi nìkan, àmọ́ falẹ̀ iyasu billah.
Owó ká Àmín.
Ọlọ́run ò ní jẹ́ àṣìṣẹ́ fowó, ṣé kìyà yóò ṣiṣẹ́ fowó, bàbá ṣé kìyà yóò ṣiṣẹ́ fowó. Ìmọ̀ ni wọ́n ṣiṣẹ́ fún àtòdodo, wọ́n sì tẹ̀lé àfa àwọn bẹ́ẹ̀ lórí ẹni. Èmi ò ṣiṣẹ́ fowó. Gbogbo àwọn tá a dẹ̀ ń bẹ̀ pẹ̀lú abalágége, wàláhì làásìm kò sẹ́ni tí ń ṣiṣẹ́ fowó. Ní tá à ń ṣiṣẹ́ fún òun ni haku òdodo. À ń ṣiṣẹ́ fún bàbá alágége, à ń ṣiṣẹ́ fún Sheikh Adam, àmọ́ àwọn gan ká ń ṣiṣẹ́ fún òdodo là ń ṣiṣẹ́ fún.
Inshallah.
Èyí náà ti tó wa kọ́sìm.
Karamakumullah.
Ọlọ́run ló sì ní ẹ̀san rẹ̀ lọ́dọ̀.
Alhamdulillah.
Ọlọ́run ó san kálukú wa lẹ́san.
Àmín.
Alibarikola àwọn ẹni Ọlọ́run bàbá mi, Ọlọ́run ó san wa lẹ́san rẹ̀.
Àmín.
Ọlọ́run ò ní fi wá kalẹ̀ o.
Àmín.
Alibarikola àwọn ẹni Ọlọ́run. Gbogbo ajẹmọ́ Ọlọ́run ó ṣàánú everybody wa. Wa alaikumus salam. Àfáà wa, Allahu akbar.
Babalájí kan rèé.
Kọ́sìm.
Naam.
Ọ̀yà ndé ndé ndé. Ẹ jòkó lọ́dọ̀ Kọ́sìm báyìí. Àfáà wa lábìkan Láti Port Harcourt, ẹ jòkó báyìí.
Láti Port Harcourt. Ẹ jòkó báyìí.
Allahu, ẹ ṣeun púpọ̀.
Ẹni wa ni wọ́n gan.
Olódodo èèyàn náà nù ni.
Ọmọ àgbà bàbá àgbà lábì kan.
Olódodo òkè bàbá lábì kan, àwọn rìnà, wọ́n rìnà rí Sheikh Adam púpọ̀. Ìmọ́lẹ̀ ń bẹ lára bàbá lábì kan, ìmọ́lẹ̀ wọn sáìtì ẹ̀ sára Mọ̀lánà Sheikh Adam. Wọ́n rí wípé ní ọ̀la ẹnì yóò ṣẹ́kù. Tọ́ra àwọn àfa àtàná tí wọ́n rìnà, wọ́n ń wo ibi tí nǹkan ṣẹ́kù sí. Bàbá lábì kan rí wípé ọ̀la ó ṣẹ́kù lọ́dọ̀ Sheikh Adam. Ẹnjọ́ wa ṣẹ́kù lọ́la yìí, tèmi náà ó ṣẹ́kù pọ̀ mọ́ lásìkò náà, wọ́n á fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀. Òun lọ́bàjá bàbá lábì kan fi rí pé gbogbo ara àti ẹ̀mí ni wọ́n fi tẹ̀lé Sheikh Adam. Àtà wọ́n á fa àwọn ọmọ wọn ọ̀sùn Adam, bàbá wa òdìrò tóní, wọ́n sọ ní Adam, wọ́n tún wá jù sọ̀rọ̀ sí Adam pé wọ́n Adam, wọ́n náà ní ọ̀tọ́ Adam. So èyí òun náà lé abí kan lébi pé abí kan àwọn parafisa, àwọn dàkátìrà ti jáde mẹ́ ibẹ̀ làfà àsámákínà ti jáde tó wà lábújá. So wọ́n pọ̀ bẹ́ẹ̀.
Bàbá olórí ọmọ kíw.
Àbá àwọn olórí ọmọ kéwù, àwọn náà bẹ lábújá. So àwọn tó bá ti wá rí báàní tọ́jú ọmọ kéwù abí kan, wọ́n ń gbin ìfẹ́ Sheikh Adamu àti Mudiru sí wọn lẹ́mìí. Wọ́n ń ṣe gárùsù hubbu yẹn sí wọn nínú ẹ̀mí. Ilé kéwù tẹ́ ẹ bá rí tọ́mọ kéwù bẹ́ẹ̀ bá ti ń tako Sheikh Adamu àti ń tako Mudiru, ó ti yé báwọn ntí àwọn ilé kéwù yẹn ń gbìn sí wọn lẹ́mìí nù. Tí wọ́n ti ń kó àwọn ẹgbẹ́ àwọn kìrìjì tiwọn, àdá anlil markaz wa àdá anlil mudir, ẹ ti rí i pé àsáàsù ilé kéwù yẹn, ó ti yé bá bugdu lè aláma, òun náà fi ṣe àsáàsù. Àwọn tó wáyé pé hubbu lórí náà fi ṣe àsáàsù ilé kéwù wọn, kò sọ wọn kéwù bí rú tiwa yìí nìsín. Àsáàsù markaz Agodi, ìfẹ́ Sheikh Adamu ni. Òun lọ́fà tán fi ń wí pé àgbádùn nítorí tán fi ń bu wa nù. Èmi yìí ti sọ pé èmi ò dùn náà bí ẹgbẹ̀rún yẹn bá bú mi nísìnyí, èmi kà máa rẹ̀ nìyí kọ́lẹ̀ mi ronú fa. Ẹlòmí bá tó wá bú mi tán, yóò àtọ́ ọmọ ẹbí rọ alẹ́ nìkan bú mi jọ kan, ọ wá bí ẹnìkan tó súnmọ́ mi pé ṣé jákèmọ̀ wò. Àwọn èèyàn dá fa. Ẹnìkan pé sẹ́mi wo kọ́mẹ́ǹtì ni? Mi mo wo kọ́mẹ́ǹtì, kò ṣe kankan. Ọ̀gbọ́ wọ́n ń bì ká pé èyí wá bí mi pé ẹni báyìí má bí wọn pé sẹ́ẹ̀rí ni. Mo ní ẹ sọ fún ẹni mo rí, kò sí nǹkan kan ni, kò sí nǹkan kan ni. Àwọn tó mọ̀rọ̀ sọ gan, ọ̀rọ̀ wọn ò sí nǹkan kan lára mi. Ká tó wá pé àwọn fidas team lẹ́sẹ̀ wá kó wa pé ẹ̀yin náà máa sọ̀rọ̀, ẹ̀yin náà máa sọ̀rọ̀. Tẹ́ ẹ rí, ẹ jẹ́ ká mọ̀ wọn ara wa. Àwọn tó bá jó lóòótọ́, àwọn tán pé lérí tán ńlá káyì, àwọn ni wọ́n ń tẹ̀lé Babalágége. Tẹ́lẹ̀ àwọn tí ó bá ti ńlá káyì, tí ò lẹ́kọ̀ọ́, tó yẹ pé owó ayé lásán, ọlá ayé lásán, asán, ilé ayé asán, owó iná ni wọ́n gbọ́lá fún. Àwọn àtẹnujẹ́ náà gbọ́lá fún. Kọ́nà bẹ́ẹ̀ náà àwọn àfáà tá a tó ń pè, kọ́nà bẹ́ẹ̀ lẹ́nu mẹ́ta ń pè láàfáà wa, eléyìí burú àwọn ń pè láàfáà wa, torí wípé àtẹnujẹ́ ti sọ ọ́ dìdàkudà. Nígbà tá yóò yẹ wọn. Dédé ńtọ́lọ́ ń bá ṣe fún kó wá kíkó wá faramọ́. Ọlọ́run wọlé ànábì wa Muhammad, Ọlọ́run wọlé ànábì wa Muhammad. Gbogbo èyí tá a sọ lónìí, àfi tara wa jí ni, pàápàá jùlọ àfi tara orí jí táwa tá à ń jẹ́ ọ̀dọ́. Gbogbo àwọn àgbàlagbà wọn táwọn ń bẹ ńlé, gbogbo tí ń ṣẹlẹ̀ yà wọn mọ́, mélòó ni wọ́n ń gbélé bá wọn? Ẹlòmíràn tó wá fún wọn àfáàgbà lọrin, àfáàgbà lu tó wá fún wọn jí sẹ́ńtà tó wọn ṣe náà. Ẹ̀yẹ dọ́dọ̀ àwọn àfáàgbà ẹ̀gbọ́n pé ta ní jẹ́ wà wọn, wọn ò ránṣẹ́. Àìmọye irú ẹ̀ tán ti fi irú ẹ̀ jíṣẹ́ káàkiri bẹ́ẹ̀ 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 tí ó dẹ̀ rí bẹ́ẹ̀. Ẹjá tó nǹkan ṣe ni ká má bà nǹkan jẹ́. Ọlọ́run mọ́sà bá wa ṣàlékún dáadáa fún kó wa wa. Àsìkò ti tó láti kí àfáà wa ó ṣe àdúrà fún wa láàrin ìṣẹ́jú kan. Àfáà wa ọmọ àbálábì kan, orúkọ yín gẹ́gẹ́, Muhammad Lawal, gbogbo bí ẹ bá ń ṣàdúrà fún wa. Bàbá Sheikh Yahya, ẹ dákẹ́ bá ń ṣàdúrà fún wa. Gbogbo bí tí báyìí kéèyàn márùn ló bá sọ̀rọ̀, àfáà wa yìí wọ́n fún yẹn, Ọlọ́run fún wọn ní kó wà dákìrà púpọ̀. Ọ̀rọ̀ tí èèyàn márùn sọ báyìí kó wákàtí kọ̀ọ̀kan ni ọjọ́ wákàtí 5, wọ́n ha ọ̀rọ̀ márùn-ún, wọn wà níyọ ẹ̀kan kún bẹ́ẹ̀, wọ́n máa fèsì ẹ̀yọ̀ kọ̀ọ̀kan ní ẹ̀yọ̀, wọ́n máa fún kálukú lẹ́tọ̀ọ́ rẹ̀ lọ́kọ̀ọ̀kan. Àwa kí wọ́n ń ṣe fún, wàláhì kìí ṣe èmi wọ́n ń ṣe fún, Sheikh Adamu náà ń ṣe fún. Ẹnìkan á rírí wa tá a ríra wa yìí nìsín, àkọ́kọ́ ní báyìí. Mufti ní sọ fún mi lẹ́ẹ̀kan pé alálejò, alálejò, alálejò. Ok, ìwọ ló jíṣẹ́ fún mi. Ok, barakallahu fi. Èmi má gba glory kọ́ sí ìwọ ló jíṣẹ́ fún mi, má gba glory ẹ̀. So òun ní sọ fún mi pé alálejò, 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 ta ni ó ní asa alálejò lé.
Gẹ́tì báwọn ọlọ́kọ́lá gbà tó kọ́ wọlé Sàwùtí àrẹ ọmọ kọ́ pè wọ́n pè wọ́n ń bọ̀ Sàwùtí àti ń bọ̀ wá. Ọlọ́run oníjọ́ bàjẹ́. Port Harcourt ni wọ́n ń gbé. Gbogbo ń tẹ́ ń ṣe, qad alima Allahu makanakum. Ọlọ́run máa yé yín, Ọlọ́run ó sì san yín lẹ́san olóore. Ọlọ́run ò ní fọwọ́ ọ̀tá tẹ̀ yín, Ọlọ́run ò ní faburú ṣe yín. Alibarikọ́lá àwọn ẹni Ọlọ́run, ẹ máa wà dáadáa ní gbogbo ìgbà àti ní gbogbo àsìkò. Ọlá Muhammad Rasulullah, ọlá sallallahu alayhi wa sallam, ọlá sallallahu alayhi wa sallam, ọlá sallallahu alayhi wa sallam, ọlá sallallahu alayhi wa sallam. Àfáwọn ẹ̀rọ kẹ́ bá wa ṣàdúrà fún wọn.
صلوا على النبي الكريم.
الله عليه وسلم.
اللهم صل على سيدنا. Ní àkọ́kọ́ àdúrà mi àbí àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, àwọn àlùfáà wa atáyéṣe náà ni àwọn ni màá kọ́kọ́ ṣe àdúrà fún náà. Adamallahu hayatahu. Èmi máa ń wò wọ́n ní wò pé bàbá wa Sheikh Yahya gangan náà ni èmi náà láǹtì yẹn rí. Pé ní àkọ́kọ́ nínú àwọn ìtàn tí a gbọ́ nípa bàbá wa Sheikh Yahya àti bàbá wa Sheikh Adam, ìkíní yẹn náà láti yàtọ̀ sí tòní, pé bí bàbá wa Sheikh Yahya náà ṣe dúó ti bàbá wa Sheikh Adam tàná, bẹ́ẹ̀ náà ni bàbá wa Sheikh Yahya tòní yìí náà wá dúó ti bàbá wa Sheikh Adam tòní. Àfáà kan ni èmi náà kàn wá fi ń jọ ní àfáà wa Jafar. So bí ẹ̀yin náà ti ń ṣe yìí náà ni òun náà ń ṣe. Àwọn kan náà wá ń pẹ́ gan wọn. Àfáà kan náà wá ń kọrin kan náà fún un pé yuridul muluka mada Jafar wàlá yasnauna kama yasna'u. Ipe ìjẹ́ bí bàbá wa Jákúmálì náà ṣe ń fi inú kan ọkàn kan ṣe sí bàbá wa Sheikh Ádámù tòní náà lẹ́yìn náà ń ṣe ni. Kò jọra wọn, kò jọra wọn rárá o. Nítorí pé àwọn kinní ẹ̀ náà ó ti máa lẹ̀kọ̀, wọ́n ti máa lẹ̀kọ̀ ọ̀fà gbogbo àwọn nǹkan àṣàsí. Ẹni tá a bá wá lélélélé tí a bá wá bá òun, òun náà láwa máa fi ẹnu bàjẹ́ ń ta á ti kọ́kọ́ sàsí. Oògùn ò sì lè mú yín rárá, àdúrà kọ́. Oògùn ò lè mú yín, àṣàsí ò lè mú yín, nítorí pé bàbá wa Sheikh Yahya ti tàná náà, àṣàsí náà ò mú àwọn náà nígbà tí wọ́n dó ti àáfàá wọn bí ó sì yẹ kí wọ́n dúó. Àdúrà kan náà ni èmi náà ó ṣe fún yín wípé gbogbo ẹni tó bá sọ pé kẹ́ ẹ kú náà ni yóò máa kú tìrantìran.
Àmín ya Allah.
Wá wọlá la ilaha illallah. Wá wọlá yí pé èmi kọ́ ni mò ń ṣàdúrà fún yín mọ́. Bàbá wa Sheikh Yahya náà ni wọ́n ń ṣàdúrà fún yín. Gbogbo ẹni tó bá sọ pé kí ẹ kú náà ni yóò máa kú tìrantìran.
Àmín.
Wá wọlá la ilaha illallah. Tó bá já sí pé nínú ẹ̀jẹ̀ yín bá wà nínú pé kẹ́ ẹ kú, so kí ẹ̀jẹ̀ yín wọn náà máa lọ, kẹ́yìn náà máa gbélé ayé yẹn pátápátá. Bismillah iná hàtẹ́yìnàkà.
Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar.
Ọlọ́run san yín lẹ́san. Ẹ àfáà yìí máa yọ kí ẹ̀yin lẹ́gbẹ́ wà ní ẹ lè yọ̀ǹda wa.
Orí ìṣirò ti tó báyìí.
Assalatu ala nabiyil karim.
Sallallahu alayhi wa sallam.
Allahumma salli ala sayyidina Muhammad wa ala alihi wa sahabihi wa sallim. Akí Ọlọ́run, akí Ọlọ́run, akí Ọlọ́run. Ntí ó fa sábàbí mi láti wáyà yín lónìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń pè. Wọ́n ní kọ́dà mo rí nínú ọ̀rẹ́ tó pè tó ní ìgbà wo la parí kí lọ́dọ̀ àfáà Jákèmọ́lì, tó fi wá di pé gbogbo ìgbà, gbogbo àsìkò, bó ṣe fọ́gámù ó lẹ́rí fọ́tò ẹni tó gbé sí àfáà Jákèmọ́lì. Mo sì tún rí àwọn tí wọ́n ń pè tá ń bi mí léèrè pé àfáà Jákèmọ́lì tó ṣe máa ń pariwo yìí, ǹjẹ́ Ẹsẹ̀ ti jòkó rí, ǹjẹ́ ẹ ti mara? Wàláhì làásìm. Mo ṣe live video láàárọ̀ yìí lérí bàbá Mudiru, ẹ ṣọ́ra yín o, bẹ́ẹ̀ bá ṣọ́ra yín, màá mo bá bá yín jà, ẹ fi ilẹ̀. Wọ́n sọ bẹ́ẹ̀. So àwọn èèyàn wọ́ wọ́n ṣépè gan. Ẹnìkan wá send message pé kí n dákun, kí n send ẹ̀yìn nọ́mbà mi sóhun, àwọn fẹ́ bẹ̀ mí nílé látọ̀rọ̀ kọ́dúrì. Mo sì mọ̀ kí mọ́ndà làwọn fẹ́ ràn mí. So mo wá send nọ́mbà afẹ́ lẹ́yìn làṣí wọn. Ẹ̀yin lẹ́jọ́ ń gbé lọ́rin, ibi tẹ́ bá jọ wọ́ra yín dé. So Ọlọ́run kí ọ wọ aláṣẹ tí ń bẹ lára àfáàwọ̀ àgbà Shehu Jakmal. Mo ti sọ láì mọye gbà, kọ́dà ń jọ́ tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ dé, àwa náà ṣe lọ́dọ̀ wa lọ́hùn ní Port Harcourt. Kọ́dà lè látọ̀lọ̀ kọ́dírì kádàrá Ọlọ́run mo fi wálé àti ní prógámù tá a fẹ́ fi ṣe àtàwọn jàmáà ní fọ́tò yín. Ó ní yàsín tá a máa ń sà lẹ́yìn tọ́já sí pé àfi sọrí ẹnì kankan, èrè yìí náà ni. Ọlọ́run kí ọ wọlá bàbá bí kan, kọ́ wọlá tí bàbá náà gbáyé ṣe tó pọ̀, tọ́já sí pé níjọ́ tí wọ́n kú gbogbo ayé ní sunkún. Kọ́ wọlá àṣẹ Ọlọ́run tí ń bẹ lára wọn. Bàbá Jakmal, Ọlọ́run ní jẹ́ dòkú.
Àmín.
Wàyín yuridu an yadahuka fahinna asibakala. Wọ́n sá lóògùn ni, wọ́n pè ní torí kí gbogbo ọ̀nà tí aláburú máa fi ń ṣe aburú pọ̀, gbogbo ọ̀nà tó bá léwu kán lè máa rò sí yín, Ọlọ́run ní jẹ́ ọba yín.
Àmín ya Allah.
Ọlá àfa àgbà Maulana Sheikh Adam, ọlá àfa àgbà Maulana Sheikh Adam, ọlá àfa àgbà Maulana Sheikh Adam. Ọlá pé ẹ̀rí tí ájírù kan níbẹ̀ o, tó gbé tó bá já sí pé nǹkan kan lẹ́ bá retí ń bẹ̀ ní bí wọ́n bá fún yín ẹ̀ ti kú bẹ̀ látijọ́ yìí. Ìpè àìjẹ́ ń fi bẹ́ẹ̀ lẹ̀, torí pé àkúrò àwọn tó ń dákọ̀ Sheikh Adam nígbà tí wọn ò rí kankan bẹ́ẹ̀ sábà kí wọ́n fọ́ sáùtù, ó dùn wọ́n pé àárí òun la ṣẹlẹ̀ yìí. Sọ ẹ̀yin orí tí kankan bẹ̀ tó tayọ àánú Ọlọ́run àtẹ àtibọ̀tán tó dá Ọlọ́run jẹ́ gbẹ̀yìn tì yín náà. Ọlá àfa àgbà Maulana Sheikh Adam, la hawla wala quwwata, la hawla. Àpadà sí ibú, àpadà sí ìgbàlá ìdẹ òní tọ́ sí yín. Inú mi dùn púpọ̀ tí mo bá ní kí n fi bínú mi ṣe dùn ún ṣàdúrà, ọ̀dà àdìmọ́ gúrúbì yẹn àì wàláyé àdìmọ́ gúrúbì. Ọlọ́run wàlá nẹ́bí wọn jọ Ọlọ́run jọ orí bẹ̀ fún yín. Ẹ̀mí yóò gùn, ẹ̀mí yóò gùn pẹ̀lú àlàáfíà àti ìfọkànbalẹ̀. Èrò ọ̀tá ò ní ṣẹ lórí yín láàrin ìṣẹ́jú kan sí kan, Ọlọ́run ò ní mú yín. Láàrin ìṣẹ́jú kan sí kan, Ọlọ́run ò ní mú yín. Láàrin ìṣẹ́jú kan sí kan, Ọlọ́run ò ní mú yín. Bá ti tọrọ fún yín, Ọlọ́run jẹ́ orí bẹ̀ fáwa náà. Allahumma rabbana atina anakumullah.
Tó jẹ́ kí àdúrà tẹ̀ sí wọn dùn mọ́ mi púpọ̀. Ní ó díjẹ ìjẹ́kó díjẹ ẹ̀rín báyìí, ọ̀kan wá pè mí àfáà nípa ní bá ń pọ̀pọ̀. Ẹlòmíì ti di kèfèrí látara àwọn ọ̀rọ̀ tó ṣẹlẹ̀. Wọ́n ní àbájá kúmọ̀ fún ọmọ náà, wọ́n bẹ̀rẹ̀ sí sàdúrà kọ́ máa ká mọ̀ pé ń wí nǹkan mi. Wọ́n ní lọ́wọ́ alájọ́ tọrọ mi là ń bọ̀ látòdì ọ̀run ní bọ̀ wá kọ́lé ayé ẹni gbọ́ ọsọ gbẹ ọsàsọ gbẹ ẹ̀yìn sí pa fóònù ọsàgbọ́ gbẹ. Wọ́n wá parí mu ní ibi tíra wo nìyí wá, ẹdúwe tíra ibi tó wà fún mi. Mo ní sáà ó sì péré láàfáà pé àfáà alágbẹ́já ní sọ̀rọ̀. Mo ní kèfèrí ni ọ́, kèfèrí lẹni tó ń tẹ̀lé, kèfèrí ni wọ́, kèfèrí lẹni tó ń tẹ̀lé. Nígbà tí wàá pọ̀fọ̀ wọn nísìnyí, kí ló wá ṣẹlẹ̀? Ọ̀fọ̀ ọlọ́pàá yìí nísìnyí ni òṣìṣẹ́ yìí. Káàfọ́ ọmọ pé ńjọ́ tí Ọ̀rúnmìlà ti kọ̀lé ọ̀run bọ̀ wá sí kọ̀lé ayé, inú tíra wo ló wà? Àwọn irú wọn wá pọ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀ gan fa. Ó yẹ pé àfáà ni wọ́n pera wọn, àmọ́ ala kódà àwọn oníṣẹ̀ṣe dáa jùlọ. Irú àwọn tí a ní wọ́n péjọ tí wọ́n sọ ohun, ó kọ ogun ẹ̀mí lọ́wọ́ mi, ogun ẹ̀mí sì mà lọ́kọ̀ọ̀kan. Àwọn yìí wòye sàfà ẹ lè róńsẹ̀sẹ̀ kankan wọ́n máa ṣàṣìra wọn. Òun náà fi máa ń wíìnì tí wọ́n bá ń bá yẹn jà. Mọ́sọ́ wọn bá wọn ń sẹ̀sẹ̀ òun, wọ́n bá dájú kọ àwọn mùsùlùmí káwọn bá yẹn ń wíìnì wa, àbí ká mọ̀ wọn ara wa ká má bá wọn jà. Ọlọ́run bọ́lọ́run ó sì máa wò wọ́n ní tó wíìnì wa, torí pé àwa tá a jẹ́ mùsùlùmí ààrùn Ọlọ́run mọ́, àti lọ́fíìsì Ọlọ́run mọ́. Oògùn yìí náà ló ń kálukú wá gbọ́kànlé, àwọn sì lo oògùn. Bí wọ́n ti wá lọ sàátọ̀ sáwọ́ ẹ̀wọ̀n, àwọn mọ ọ̀nà tí wọ́n tún lè fi gbà nígbà tó pèsè tí wọ́n ní nítorí bí àwọn sí ni àjẹbí ni wọ́n mọ̀ ọ̀nà tán lè gbà tó fi gẹ̀ẹ́tì rẹ̀ mẹ́. Alukuran nìkan làwọn ọmọ kuran ló làwọn ti gbé kalẹ̀ yìí.
Láti bá àfa bá fẹ́ ṣe nǹkan, àbí kóun náà máa wá oògùn tí ó tó pọ̀ mọ́ra wọn láti ṣe.
Wọ́n sì wá rìpọ́tù yín fẹ́ gba sí àwọn ṣe.
Wọ́n yìí ṣe rìpọ́ọ̀tù kí wọ́n gba sí àwọn ṣe. So àdúró tọ́lọ́run mọ́. Bíjà bá ti wá dé, àwọn kan dìde, àwọn sá, àwọn ṣe gbá, àwọn sá, àwọn yìí sì jọ mùsùlùmí báyìí. So òun ni in yuridu an yakda'uka tẹ̀wí pé fa inna asbakala, Ọlọ́run sá lò ó fún mi, kọ́ wá lò ó fẹ́ yìí náà, torí fẹ́ tẹ̀yìn náà ní ìfẹ́ gidi ni. Ẹnì kan ọ̀bẹ yín ṣe mí fọ́ọ̀sì tá a kọ̀ fojú kara rẹ̀. Àwọn ọmọ nìkan máa gbé kinní wá fún mi pé báyìí báyìí báyìí. Èmi sì máa sọ pé á kọ́dẹ̀ àròfà Allahu makanahu ní tí màá tó fún àwọn ọmọ mi, Ọlọ́run máa yé afáwa yìí. Ẹnìkan kọ́ lọ́rọ̀ yín, mùdírù kọ́ lọ́rọ̀ yín, àwọn aká rán yín, ẹnìkan kọ́ lọ́rọ̀ yín, ẹ̀ kàn ń ṣiṣẹ́ yẹn, ẹ̀rẹ̀ tó wá kí wúdú márkàsì gan. Àmọ́lé abí kan márkàsì ni. Márkàsì nílé abí kan.
Àwọn ṣé kàrà wọn pọ̀ mbẹ́.
Orúkọ àwọn ọmọ ṣe ká Ádámù ni wọ́n pọ̀ bẹ́ẹ̀. Ọlọ́run kọ́ wọlá pé ẹ̀yin náà ń bomi sáàyè náà, èyí tẹ́yin náà ní Port Harcourt àti èyí tẹ́ nílẹ̀ yìí náà, Ọlọ́run bá yín náà bomi sí kóyè. Àtàwọn àfáà wa tí wọ́n tẹ̀lé yín wá yìí náà, gbogbo yín náà lọ́lọ́run ó ṣe bẹ́ẹ̀. Àfáà wa Zambo Ẹlẹ́yìnlá àti àfáà wa Abdulwahab Baba Ladifa, Baba Labi kan làwọn náà, bàbá wa yìí Muhammad Jami. Ok, tí àfáà yìí sàn náà lọ́njọ́ òun, àfáà wa yìí ni alhamdulillah. Ìyá Ọlọ́run ó san yín lẹ́san lóore, Ọlọ́run ò ní jọ́ bàjẹ́.
Nínú àwọn ọmọlẹ́yìn wọn, ó tún kù kan náà bẹ́ẹ̀, òun náà da púpọ̀ sí Sheikh Adam.
Àfáà Adam àbí?
Àfáà Adam.
Bẹ́ẹ̀ ni, wọ́n mọ àwọn dáadáa.
Àfáà tó pe wá síta yọ lọ́jọ́ Sunday.
Èyí tẹ́ ẹ lé ọ̀rọ̀ tí wọ́n tẹ́ ẹ fi bá mi, tí wọ́n fi nà ń wọ̀ wá.
Ó fẹ́ràn Sheikh Adam.
Èyà
Ó wá gbà fún ara yín púpọ̀.
Ọmọ bí kankan jà.
Ní títorí mi.
Nítorí Babalágége.
Babalágége, Allahu Akbar.
Mo mọ kọ́mẹ́ǹtì kan tí ò sí wá.
Ọmọ bẹ̀rẹ̀ sí bàjá, èyà èyà.
Àfáà wa Umaru Faruk Ali Al-Yaqin.
Èyà.
Ìfẹ́ yìí pọ̀.
Ọlọ́run oníjọ́ bàjẹ́ fún gbogbo wọn. Àlùbáríkọ gbogbo àwọn tí ń wò wá, gbogbo iná Ọlọ́run wọn san lẹ́san olóore. Ọlọ́run ó gbàdúrà ẹ̀yin olólùfẹ́, Ọlọ́run ó gbàdúrà yín, kò ní gbàdé ẹ̀yin ọ̀tá. Ẹ̀yin olólùfẹ́, Ọlọ́run ó gbàdúrà yín, kò ní gbàdúrà ẹ̀yin ọ̀tá. Ẹ̀yin olólùfẹ́, Olúwa ó gbàdúrà yín. Torí tá a bá ní àdá pọ̀, eléri ibú ni o, àmọ́ àtún wá ṣàdúrà fún yóò tún wá dé lérí ire, ọwọ́rọ̀ dé lérí ire. Kò ní gbàdúrà ẹ̀yin ọ̀tá o, àmọ́ yóò gbàdúrà ẹ̀yin olólùfẹ́. Gbogbo ẹ̀yin ní kọ́mẹ́ǹtì ire, gbogbo ń tẹ́ ẹ fẹ́ lọ́lọ́run ó ṣe. Gbogbo ẹ̀yin ní kọ́mẹ́ǹtì ibú, Ọlọ́run ò ní ṣe ń tẹ́ fẹ́. Aṣọ yín ò sì ní gbẹ. Pásọ yọ̀bá ti gbẹ, tútù náà ní ọmọ wọn káàkiri ayé. Àwọn kọ́mẹ́ǹtì ẹni ó gọ́ọ̀jù láyé nínú orí social media yìí, àwọn tó gọ́ọ̀jù láyé làwọn kọ́mẹ́ǹtì aburú. Wọ́n gọ̀ gan-an, wọ́n gọ̀ gan-an. Torí kí wọ́n bá ti kọ́mẹ́ǹtì aburú kan, èèyàn bíi méje ni wọ́n dá lóhùn. Ọ̀gbọ́n inú àwọn tó dá lóhùn, ẹni tó gùn lépè mẹ́mẹ́. Ọ̀wọ́n ń tẹ́rì rẹ̀ gbé pè èpè ọ̀fẹ́, o tó fowó rẹ̀ ra dátà lérí ipò ọgbà ẹ̀kọ́ gọ̀ gan, wọ́n gọ̀ gan. Gbogbo ẹ̀ Ọlọ́run wọ́n sàmọ̀lẹ̀ yín náà, ọlá àwọn ẹni Ọlọ́run. Gbogbo ẹ̀yin àlùfáà wa, Ọlọ́run ọba wa dúpẹ́ fún yín, ọlá Muhammad Rasulullah. Babalágége kọ́lọ́run jẹ́ àjárí wọn pẹ́, Ọlọ́run jẹ́ ara láfíà wọn lòpẹ́, járe mi wọn lòpẹ́. Gbogbo àwọn àlùfáà wa lápapọ̀, Ọlọ́run jẹ́ àrí gbogbo wọn pẹ́. Ọlá subhana rabbika rabbil izzati amma yasifun.
Wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.